Mo fẹ́ béèrè nǹkan kan ni o tí ò yé mi o. Ṣé mọ́tò la máa gbé lọ ni àbọ̀kadà, àbí a máa fẹsẹ̀ rìn lọ? Àti pé mo fẹ́ béèrè pé ìgbà wo lẹ́ni yẹn gangan tó kú, ṣé ọkùnrin ni àbóbìnrin?
Níta ni? Ibo lẹ́ ń gbọ́kadà lọ? Ó ti yé mi. Ó dàbí ẹni pé kò tí ì settle tán lára ẹ̀, àbí? Á jẹ́ pé wọ́n nìkan ló máa lọ nìyẹn. O ṣáà ti understand.
Yes, ma'am. Mo understand, ma. Màá dẹ̀ gbégbèsè lórí àwọn nǹkan tẹ́ sọ yẹn. And ma, kò sí foodstuff kankan lé mọ́, ma.
What? Ìgbà wo la ṣìrà kan sílẹ̀ náà?
Apart from èyí tá a ṣẹ̀ṣẹ̀ ṣe tán, ma, kò sí nǹkan kan lé. Kò dẹ̀ yé mi náà bí àwọn oúnjẹ yẹn ṣe ń bó ṣe ń rìn. Kò sí gàrí gan lé tó kéré jù báyìí. Not even for drinking.
Is that so?
Yes, ma'am.
Anyway, no problems. Màá transfer ó sí ẹ. Wàá rí yẹn títí ìrọ̀lẹ́ ẹ sọ̀tàrí yẹn out. But ọ̀rọ̀ Kwara yẹn is of paramount importance.
All right, ma. Ma, ẹ máa need láti excuse mi kí n lè lọ make calls torí àwọn nǹkan tẹ́ ní kí n ṣe, ma.
Kò sí problem. Just get about what you have to do.
Ma?
Kí ló ń dúró ṣe?
Ma?
Kí ni ò ń dúró ṣe?
Ẹ ah, èmi ò fẹ́ dẹ́ kó dà pé bí ṣé ni mo kọ̀rọ̀ sí lẹ́nu nígbà tí ẹ sọ pé kí n dúró sí ibi báyìí, kó má dàbí pé bóyá mi ò gbọ́ràn sí lẹ́nu ni mo ṣe wò pé kẹ́mi náà kúkú dúró sí ibà di ìrọ̀lẹ́. Má wò pé mi gbọ́dọ̀ kọjá òfin tẹ̀ fún mi, mi gbọ́dọ̀ dúró.
O fẹ́ dúró títí dìrọ̀lẹ́? Ó ti yé mi. Ìrọ̀lẹ́. Wàá lọ dúró dìrọ̀lẹ́ sínú yàrá ẹ̀.
Ma?
Ẹ yàrá ẹ̀, yàrá ti tọ̀dọ̀ tiẹ̀, ibi tá a ti ń fún ẹ lóògùn, oògùn tó ń lò. Ẹ wàá lọ dúró ń bẹ̀ títí dìrọ̀lẹ́.
Ṣé ẹ bá ní kí bá yín stẹ̀ ní àbí ráìsì?
Ẹ yàrá tó ń sùn tọ̀dọ̀ tiẹ̀ tá a ti ń fún ẹ lóògùn. Ẹ ó yá, ọ̀nà rẹ.
Kí máa lọ sínú ilé, kí máa lọ sínú ilé.
Máa lọ síbẹ̀.
Ẹ ṣe ma. Objection, my lord. Objection, my lord.
Alájẹnu òṣì, ó lè ìkà.
Ah. Kí ló dé tán pariwo báyìí?
Ó jẹ́ sórí náà, gbogbo ẹ̀ náà ló fi mí sanra. Ó ló jẹ́ òṣì.
Kí ló dé, kí ló fariwo?
Mọ́mí sisi sí dìdì tẹ̀bí tó ó mú ẹran lórí oúnjẹ mi, ó dẹ̀ jẹ́.
Ṣé kò sẹ́ran lórí oúnjẹ tiẹ̀ ni?
Ó ti jẹran tiẹ̀ tán. Tó bá ti jẹran tiẹ̀ tán báyìí, á mú ti gbogbo alẹ́ yẹn kọ̀ọ̀kan, á mú àtúnjẹmọ́ ti tiẹ̀.
Irú àṣà pálapàla wo nìyẹn? Sídìí ọ̀ǹda.
Ó rè.
Sídìí. Èwo lè tẹ̀sù tì? Ó yá, Bọ́bí. Bọ́bí. Oníjẹwọ̀rù. Ó ní ó pò kọ́sẹ̀ kẹ. Ẹ̀yin méjèèjì. Ó yá, ẹnì ṣonú lé mi. Ó bó ṣe pò kọ́sẹ̀ kẹ. Ó tún ó tún. Mo yọ̀ǹda. Ó ti rí bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ó fẹ́ lọ wò parí ẹ̀. Dúró ná ẹ̀ Sídì. Kí ni problem ẹ? Ṣé wọ́n rán ẹ sí mi ni? Ó ṣe jẹ́ pé ní gbogbo ìgbà ìwọ nìkan, ìwọ nìkan ló máa ṣe nǹkan tó máa mú mi máa fẹ́ fún gbòò ní gbogbo ìgbà. Kí ló dé? Tí iná èmi pẹ̀lú ẹ̀ ò bá wọ̀, wá padà síbi tó ti wá ni o. Àbí o rí inú ilé mi ni? O ò wọnú ilé? Ṣé o mọ̀ pọ́jọ́ òyìnbó ni? Kò mọ̀ pé ọ̀kan kò wá. Kí ló dé? Wọ́n fi ṣe ẹ́ ni. Nonsense. Àtiwọ́ náà, gbogbo yín bẹ̀ yẹn. A máa dún mọ́ àwùrú màwùrú mọ́ yín. Ṣé ó ti kó yín láyà jẹ ni? Ẹ̀rù ẹ̀ máa ń bà yín àbí? Lẹ́ni tó yẹ kí gbogbo yín kẹ́ pawọ́pọ̀, kẹ́ dáwọ́jọ, kẹ́ lu bí ejò àìjẹ́.
Ẹ má bínú mọ́ mi, èyí sì bọ̀rọ̀ sí rí rẹ̀ ni.
Báwo lọ̀rọ̀ ṣe rí?
Ọ̀rọ̀ òfin náà la mi tẹ̀lé. Mi mọ̀ pé ẹni kébà ní ìyá yìí dàgbọ́ ẹ̀yìn, ohun kan kó ṣẹlẹ̀ rí ni.
Okay, mo ti understand. Òfin yẹn ni ò jẹ́ kẹ́ lè kọjú sí padà àbí? A máa adjust òfin yẹn torí tiẹ̀. Ẹ kú ọwájú mi jọ.
Mi ò mọ̀ pé bínú ọkọ̀ jẹ́ pé lákọ̀ ọmọ máa ń wà bí ìbọn ní sẹ́yìn tí rí ìwọ̀n lè dún kúkú ní ìsìn kí n bá yé rẹ̀ jẹ. Ẹ má bínú ìmọ̀.
Ṣọ́ọ̀ṣe pọ́n ṣépè fún ẹ? Wájú ta ló wà tó tí ń wà lákọ̀ bíbọn? Wo tí wàhálà ẹ̀ bá ti pọ̀ jù lẹ́gbàá tó mú ẹ wá máa ní pé kó wá máa mú ẹ padà lọ sẹ́sẹ̀ àárọ̀ ẹ.
Ìfẹ́ padà sẹ̀ sí àárọ̀ ìmọ̀bìnrin ní sùúrù rẹ̀ mọ́ wọ́n kọ́ mọ́ tọ́ mi mọ́ ni.
Tó bá mọ̀ pé ó fẹ́ padà sẹ́sẹ́ àárọ̀, kó bí èébí àwọn yòókù.
Wọ́n mọ́ ń tọ́ mi.
Ó sì tún máa sọ̀rọ̀, ó sì tún máa lẹ́gbàá, jẹ́ kí n pe lẹ́gbàá.
Mr. Tọ́pẹ́, kí ni kí n fi ṣe yín lálejò?
Ah, èmi máa kí n ṣàlejò mọ́ nínú bí. Ẹ wò, mo ṣì níbi tí mo fẹ́ lọ tó pọ̀. Ẹ jẹ́ ká go straight to the business.
Ẹ̀yin náà mọ how long ni mo ti wà lórí ọ̀rọ̀ sickness ọkọ mi. And kò easy, mi ò lè parọ́ fún yín.
Má ṣe.
Going to the store, traveling to check the children, businesses, even business tí wọn, èmi náà mo tún bá wọn mójútó. The workload is too much.
Ó yé mi, ó yé mi.
So ọkọ mi wá suggest wípé kí n get help, house help tó máa wà nílé pẹ̀lú mi and òun lè máa wà nílé while I do the running around. And of course, ẹ̀yin ni agent tí mo lè trust tó bá ti dirú nǹkan bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí mo ṣe pè ní pé kẹ́rí mi nìyẹn.
Ó yé mi. Ànírà burú lágbọ́rọ̀ Ọlọ́run.
Àmín.
Ṣé rí gbogbo ibi tó bá nira nú ayé wọn, Ọlọ́run á bu òróró ìtura sí i.
Àmín.
Bó ṣe máa rí nìyẹn lágbọ́rọ̀ Ọlọ́run.
Thank you.
Ẹ̀yin náà lè máa gbádùn nǹkan yín.
Àmín.
Ó yé mi níbi tẹ́ ẹ sọ̀rọ̀ lọ, ẹ fẹ́ kí n bá yín wá ọmọ ọ̀dọ̀.
Absolutely.
Ṣé wá rí, ó níbì kan tí mò ń bá ṣiṣẹ́ báyìí tó jẹ́ pé tí n bá lọ kọ́ àwọn ọmọ ń lo òkè, ibẹ̀ ni mo máa ń kó wọn lọ.
Okay.
Gbogbo àwọn ọmọ tó wà níbẹ̀ pátápátá, ayé wọn dáa, abẹ́rẹ́ wọn dẹ̀ lókun dì.
Okay.
Àmọ́ tí ẹ bá ní mind, n tẹ́ mi máa fẹ́ ká ṣe rè. Èmi á dá lábàá tẹ́ ẹ bá lè tẹ̀lé mi lọ bẹ̀, kẹ́ ẹ fojú ara yín rí ọmọ tó fẹ́ bá yín gbé. Kẹ́ ẹ fojú ara yín wò báyìí, kẹ́ ẹ dẹ̀ fojú ara yín píìkì tó bá wù yín.
Oh. Okay, so nǹkan tí ẹ̀ ń try àti sọ fún mi sí ni pé gbogbo wọn wà nílé kan that I can go see them. Màá dẹ̀ mú èyí tí ọkàn mi bá yàn láti bá gbé.
Ẹ̀dí ẹ̀ ń yé ńlẹ̀ yín, ó sì yé yín.
Great. Èmi náà ti mọ̀ that you're the man for the job. In that case, ṣé a lè lọ lé ní because mo ní ìdẹ nísinsìnyí báyìí báyìí.
Ẹ mọ̀ pé mo ṣàlàyé fún yín pé mo ṣì ní àwọn ibi kankan tí mo fẹ́ pass around káàkiri. Ẹ ká fi sọ́la àyànjú gbogbo ẹ̀ lọ́la lágbára Ọlọ́run.
Ó dáa, kò burú. But ẹ láti kí Ọ̀túnba kẹ́ tó lọ because ó mọ̀ pé mo máa pè, mo dẹ̀ mọ̀ pé a ti máa gbóhùn ẹ̀ náà látẹ̀kùn.
Oh, kájọ yọjú sí wọn lókè.
Oh, let's go.
Kò sí wàhálà, ìyá mi. Ẹ ṣé. Ẹ dẹ̀ ń gbúrò àwọn ọmọ dáadáa.
Oh yes, ó wà. Ó yẹ kó wálé náà, but èmi mo ní kó má tí wà.
Èyà.
Kí ara dájú wọn mókun.
Ọlọ́run àkúkú tọ́jú wọn.
Oh yes.
Ọlọ́run àdúró tì yín.
Àmín.
Elédùmarè á bá yín ṣe é. Ọlọ́run tó ti ń bá yín ṣe ò ní dáwọ́ dúró.
Àmín. Àmín. My darling.
How are you?
Ọtúnba, bó ni?
Eh?
Ẹ pẹ̀lẹ́.
Ọmọ àtijọ́.
Ah, Mr. Tọ́pẹ́ ni.
Ọpẹ́.
Bàbá mi.
Ọmọ àtòjọ́ mẹ́ta.
Lágbára.
O ṣé o, kó gba gbogbo mi o.
Ànírà burú o.
Àmín.
Ọlọ́run á fún yín lálàáfíà.
Àmín.
Kókókó báyìí lára ọ̀tá lè.
Àmín.
Pé yílò lógójì ẹnìkan ìbókùn ẹyẹ lórí ìtẹ́, kò sí ohun tó máa ṣe yín lágbára Ọlọ́run. Ẹ pẹ́ bíi pẹ́pẹ́. Ẹ dàgbàdàgbà bíi olúgbọ́n.
Ẹ ṣé, ẹ ṣé. Wọ́n ti wà ń sálẹ̀ mi àti wọ́n ti ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ house help tájọ sọ yẹn.
Okay.
Wọ́n ti assure mi, wọ́n ní in fact àwọn máa mú mi débẹ̀ so that màá lè fún rárá mi choose ẹni tọkàn mi bá yàn kó wá bá wa ṣiṣẹ́.
Ah, okay. Tọ́pẹ́, èyí tó bá dà ní kó wá fún ìyàwó mi o. Èyí tí ò ní gbó lẹ́nu, ọmọ alálùbáríkà.
Ó yẹ kẹ́ ẹ mọ̀, ó yẹ kẹ́ ẹ mọ̀. Mi ò ní jẹ́ kó ṣe mọ́tò wọ̀.
Okay. And my dear, tó bá ti débẹ̀ farabalẹ̀ kó wo ètò dà. Ó ti yẹ ọmọ tí ò ní ṣe oníjàngbọ̀n, tí ò dẹ̀ ní fẹ́wọ́. Òun ni kò mú.
Okay.
Ọlọ́run á tẹ̀lé yín lọ.
Let me lead him out. I'll
Okay.
Ó dàbọ̀ àbójú.
Yeah.
So, Mr. Tope,
Sídí, ọmọ ní Sídí, oríṣiríṣi ara ló ń bẹ lọ́wọ́ Sídí. Yéyéyéyé Sídí.
Eré ìyẹn kì í ṣe tiwa. Ọ̀dọ̀ Madam Káàṣì, a gbọ́dọ̀ ṣiṣẹ́ ká lè jẹ, ká lè mu, ká lè sùn gbọ̀rọ̀gọ̀dọ̀. Kẹ́ ẹ lè sùn gbọ́nrán gándan o. Ká lè sùn gbọ̀rọ̀gọ̀dọ̀. Ká lè sùn gbọ̀rọ̀gọ̀dọ̀ o. Ká lè sùn Lè sùn gbọ́nrán gọ́dọ̀ o.
Ẹ káàbọ̀ ma, you're welcome to our meet, ma'am. Kò sí any type of domestic worker tẹ́ fẹ́ tí ẹ ní rí látọ̀dọ̀ wa. Ṣé látòrí cook ni, àbí gardener, àbí ọmọ ọ̀dọ̀ lásán?
Even drivers.
Oh, okay.
Just name it, ma.
Ṣé ẹ gbogbo wọn pátápátá bọ́ ṣe wà yìí, kẹ́tẹ́kẹ́tẹ́ Kánò ni wọ́n, gbogbo wọn pátápátá ni wọ́n sàn ogun. Ni ò ní wà lọ́dọ̀ Madam Cash kò má mọ̀ ṣẹ́ ṣe ibo ló ti fẹ́ wá.
Can I go round and see them? Can I see them?
Ìyá mi, wọn náà fẹ́ sample wọn o.
Oh, why not, please.
Oh, thank you. Thank you, ma'am.
Wọ́n kì í yẹn dáhùn.
I like your hair. Aṣọ yín fine.
Wọ́n ṣẹ̀dé láti ìlú òyìnbó ni.
Gbogbo wọn pátápátá ni wọ́n sangun. They're very hardworking.
Ẹ lẹ́ mọ̀, ẹ kú rìn.
Thank you, ma'am. I think I like this lady in black.
Ẹ ṣàlàyé fún wọn.
Okay. Ma'am, I would want to go with her, the lady in black.
Sidi.
Is that her name?
Sidi Lamu.
Yes, Sidi. But Mba suggest pé you could have picked from one of the slimmer and more beautiful ones.
Ma'am, does she have a problem? Is she sick?
No, No, kò ní issue kankan.
Okay.
I mean, none of them has got an issue. Nǹkan tí mo kàn ṣe sọ bẹ́ẹ̀ ni pé àwọn commercial clients wa ló máa ń sábà gba àwọn èèyàn bíi Sidi, bí àwọn tó ń ṣe oúnjẹ tà yẹn.
Okay.
But irú ẹ̀yin tó yẹ pé residential purpose lẹ fẹ́ lò fún, torí ẹ̀ mo ṣe suggest the more beautiful ones, ṣé mọ̀ òun ò kàwé.
Oh.
For presentation
I understand.
Mọ́mí, ẹjọ́ mọ̀ mú mi lọ láìsí pé mo wà ní strike. Ń fọbọ, ń fọ gbogbo rẹ̀ dáadáa, ń fọ sọ, ń ṣiṣẹ́ ilé, ẹjọ́ mọ̀ mú mi lọ.
Sídi quiet. Mú lọ Sídi, ìwọ náà máa mú lọ, ìwọ náà mú lọ, kò sí wàhálà bẹ́ẹ̀. Ó tún ṣe n tó fẹ́ fi dálẹ̀ nìyẹn. Yes, ma'am.
Èmi ò really, honestly, mo like her. I don't mind that she's not learned.
She's awesome, actually.
But I think I can't work with her. So what's the mode of?
To take care of some documents. My PA will attend to that.
Awesome.
Just sign and fill the forms.
Okay, I'm good with that.
And without meaning to be insulting, mo fẹ́ excuse Legba for a minute. Mo fẹ́ sáré bá sọ̀rọ̀.
Okay.
Okay, yeah, let me see.
Quiet! Keep quiet!
Ọ̀tọ̀ ni mò ń sọ.
I'm so sorry. I said quiet! Sidi!
I'm so sorry, ma'am.
I understand.
You just have to sign some documents and we're done.
So, what's the mode of payment? Because I want to go with her immediately.
I'll put you through that.
Wo, Lẹ́gbàá, Lẹ́gbàá.
Ìyá mi.
Ó mọ̀ mi o, ó mọ̀ mi, ó dẹ̀ mọ̀ pé mi ò kí ń expose àwọn maids mi sí danger.
Mo mọ, ìyá mi.
Pé nǹkan tó bá lè pa àwọn ọmọ yẹn lára, èmi ò fẹ́ fún wọn rárá. Wọ́n ní new client ẹ tó mú wáyé, tó jẹ́ pé fúnra rẹ̀ ló wá nawọ́ sí ọmọ tó fẹ́.
Ẹ ìyá mi, ṣe rí, mo understand nǹkan tẹ́ sọ, àmọ́ kò lè sí wàhálà. Èmi lè mi sọ fún wọn pé kán wá ṣe ní select and pick. Èmi lè mi sọ bẹ́ẹ̀ fún wọn.
Ó dẹ̀ ṣọ́ pé arábìnrin yẹn ò kí ń ṣe olóògùn owó, kó má jẹ́ pé ó ti lo nǹkan kan sára wá tó fi máa mọ ọmọ tí ó ní àsìkí nínú àwọn ọmọ yẹn.
Kàn ṣe pé mi ò understand nǹkan tẹ́ ń sọ, àmọ́ ṣe rí wọn máa èèyàn tí mo mọ̀ dáadáa ni. Ó ti yé yín bó ṣe wà yẹn, ọkọ ẹ̀ ń ṣàìsàn lọ́wọ́ ni wọ́n wá nídìí ẹni tó máa help wọn. Kò ń ṣe ní aburú, kò dẹ̀ lè ṣaburú sí sàkání wa. Ìdí nìyẹn tó ṣe wò pé àdàgbé àdàfà yẹn ti ń pọ̀jù, torí tipẹ́tipẹ́ ló ti máa ń sá fọ́mọ ọ̀dọ̀. Ó wá fẹ́ gbà lọ́tẹ̀, èmi lèmi wá sọ pé kó wá pick fúnra rẹ̀, á lè mú yìí tó máa rọ̀ lọ́rùn.
Tó máa tẹ́ lọ́rùn.
Kò ní sí wàhálà lórí wọn.
I see. Anyway, èmi ò ní stress kankan pẹ̀lú gbogbo ohun tó ṣẹlẹ̀ yẹn.
Ọmọ ìyá mi.
Ṣùgbọ́n lẹ́gbàá láàrin mi pẹ̀lú ẹ̀, kò bá pè obìnrin yẹn ká ló jẹ́ ká bá òun pick mi. Torí Sídí tó ń mú lọ yìí, Sídí máa fún woman yẹn problem.
Sídí Sídíkàtù, n tẹ́ sọ pátápátá ni mo understand. Àmọ́ ẹ mọ̀ pé lórí ọ̀rọ̀ Sídí, èmi lèmi lọ sọ́yọ̀ tèmi tọ̀yọ̀ bọ̀, èmi mo ṣàlàyé tó ń ṣe lọ́yọ̀ọ́, mo mọ̀ wá Sídí dáadáa. Ṣé ẹ rí lórí eléyìí, ẹ jẹ́ ká fún ní trial, kò ní fuck up.
I hope so.
Kò ní fuck up, ìyá mi.
I hope so.
Soap soap, kò ní ṣerú ẹ̀.
Àti pé pàtàkì jùlọ bẹ́ẹ̀ náà ni pé owó ni kókó. Tẹ́mi bá ti gba owó lórí ọmọ, and I hope.
Bẹ́ẹ̀ni, tí Ọlọ́run dẹ̀ ṣe tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe gbà, ẹ̀ràn ti ṣe commission tèmi náà tí yẹn bọ́ sí mi lọ́wọ́.
Khalas, kò sí nǹkan kan mọ́. Kọmíṣánná ẹ máa bọ́ sí ẹ lọ́wọ́.
Ìyá mi, mo jù mú yín o.
Ó yá, wọlé o. This is my house, my home. Ibi báyìí la jọ máa máa gbé tó dẹ̀ tí máa máa ṣiṣẹ́. Ah, wow.
Inú ilé yìí all fine.
Ah, thank you.
Àfi bí ààfin ọba.
O ṣé. O ṣé gan ni, thank you.
Ajé mo kí ọkú kalẹ̀ o. Ajé mo yí ká ọ̀tún o. Ajé mo yí ká òsì o. Ah, èyí ò pọ̀.
Sidi, jọ dìde, please. Wo bí tí o bá ti fi ọwọ́ síbi tó wọ́n gbé, we won't have any issues in this house. Like, ah, any problem. That's what I mean. Okay, great. So, kọ́kọ́ gbé báàgì ẹlẹ́nu kó wá lọ kí ọkọ mi lókè. Tó bá ti kí wọn tán, màá ṣe wá fi yàrá tó máa gbé, màá wá fi hàn ẹ́. Is that cool? Good. Jẹ́ lọ.
Sí ẹnikẹ́ni tí ó gbé báàgì yá yìí.
Oh, please, come on.
Ọmọ ṣe wo lẹ́yìn àmì ọmọ ṣe o.
Darling, I'm home. Darling, ẹ kúlé o. How are you? Well, everything went well. And this is Sidi, our new house help.
City cat, right? Lórúkọ ẹ̀, àwọn ará ilé kọ́. Wọ́n ti sọ fún ẹ pé ó fẹ́ máa bá a ṣiṣẹ́ bí àbí ó believe pé ó máa behave. Ó lè ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, ń ṣiṣẹ́.
Ó lè ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni sà.
Ó lè fọṣọ.
Ń fọṣọ yóò mọ̀.
Ó lè fọ́.
Ń fi gbogbo rẹ̀, ń fọ ọwọ́, ń fi lè ṣe dáadáa. Iṣẹ́ tí ìyá ìyá mi ṣe o, ọmọ ọ̀dọ̀ lánàá láàyò ní ìdílé wa. Bí ìyá ìyá mi ṣe ṣe náà, ìyá tó bí àwọn náà wọ́n ṣe ìyá ìyá ìyá.
Okay, that's it.
Náà ṣe.
Yeah, good. Thank you.
Ó kì í jẹun púpọ̀.
Mi ò jẹun, mi ò jẹun rárá.
Darling. Anyway, Sidi, ṣebí ìwọ náà ti rí lé, o dẹ̀ ti rí àwọn daddy wa. Ẹ̀hẹ́n, o ti rí iṣẹ́ tó wà nílẹ̀. Ẹ̀bọ̀n máa jẹ́ kẹ́rù báyìí. So basically, èmi ni màá máa tọ́jú ọkọ mi fúnra mi. But I'll need you to oversee the frontage, the living room, the kitchen, okay?
What is?
Rárá, má worry, iwájú ilé ni mo mean, the frontage, má worry nípa yẹn. Okay, so pẹ̀lú ìsàlẹ̀ ibi tá a dé sí and everything. That's about it. Kò pọ̀ jù bẹ́ẹ̀ yẹn náà lọ. Ṣó ti yẹ? Ìwọ máa lọ sàlẹ̀, máa wá báyìí.
Ṣé ìwà rí? Èmi náà wá sí ìlérí pé gbogbo tẹ̀ ní wọn ṣe ń lé gbogbo rẹ̀ ní ìsìn, ń nulẹ̀, ń fọbọ́, ń tọ́jú ilé, ń ṣe gbogbo rẹ̀ dáadáa. Ọlọ́run sì fún daddy ní àlàáfíà lásìkò tí wọ́n ju ìlágbára.
Ah, àmín, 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 thank you. Má lọ. Downstairs, yes.
Ẹrù tí mẹ́mẹ́.
Mò ń bọ̀, tí n bá ti dé sàlẹ̀ àyànjú yẹn.
Ọlọ́run fún yín lálàáfíà sí.
Ah, well, what do you think?
I think she'll be a good girl.
I hope so too. Tá bá fọwọ́ sí kọ́lọ̀ jẹ́ kọ́wọ́ gbé bẹ́ẹ̀.
No, no,
What happen? Ah, kí ni ṣẹlẹ̀ bí? Arábọ̀ Wonder Woman, kí ló ṣẹlẹ̀? Ah, bó ló ṣe wá bí?
Kálẹ̀ bèrè sí mọ̀dàmú lẹ̀ bèrè.
Àbò ń sí èrè ni, tó onídìí sọ́jìrì ni. Ah, mọ̀mọ́ dáràn, gbogbo ará àdúgbò ẹ gbà mí. Sólì ò ti wọlé báyìí. Who are you, aunty? Láì ṣe Wonder Woman.
Who you náà?
Tó gbára ògiri wọlé ni àbí bò ló ṣe ṣe? Madamu!
Kálẹ̀ lẹ́yìn kíni? Kíni?
What is it? Why are you people yelling? Kí ló dé?
Gbàgbà kúkú, gbà kúkú o.
What's causing this noise?
Ẹ fẹ́ pè fún
Go, go, go! Stop it!
Ibo náà ti rí kúndùkẹ́, ayé fẹ́ bàjẹ́ ni.
What is wrong with you?
Mami.
Níbo ló gbà lọ?
Mọ ẹ̀yìn wọ́n mú kíní bíìlì wá lọ́sàn-án, ṣùgbọ́n wọn ò fi tọ̀dọ̀ wá bẹ̀ mọ ẹsẹ̀ lọ sí sẹ́kọ̀.
Oh, shut up, you're lying.
I'm not lying.
Mo ti wà nù lẹ́yìn sí over 5 hours. Mo mọ̀gbà tí mo dénú lẹ́yìn. A dẹ̀ fúnra wa wọlé ni. Níbo ló kó ṣì lọ?
Òjò ká mi mọ́nà ni mo wá ní sáfù.
You are lying.
I'm not lying.
Shut up. Keep your mouth. Ṣé o mọ̀ pé ó ti ṣẹ̀ mí tẹ́lẹ̀? I'm going to replace you. I don't have time for all this rubbish. Sidi, má bínú. Nuru Samad ni.
Nuru Samadi.
He's our gate man.
Bó kọjá fún mi.
Ẹ̀yin méjèèjì, ẹ jọ máa máa ṣiṣẹ́ níbí báyìí. Sidi lorúkọ ẹ̀. Òun ni new house help wa. Ẹ̀yin méjèèjì, ẹ jọ máa máa ṣiṣẹ́. I mean, you guys have to cooperate to work in this house. The both of you would have to work together. You have to cooperate and work together. Ẹ jọ máa máa ṣiṣẹ́ níbí báyìí ni. Because tèmi bá ti jáde nílé, ẹ̀yin nìkan lẹ kù nínú ilé. Do you get that? And do you get that?
Am I get that? Yeah.
Òun lọ bọ̀. Èmi ò sọmọ ọ̀dọ̀ méjì ní o tó ti gbọ́ bá wọn.
For your information, jẹ́ kó rí ọ pé o.
Bákan náà pé.
Mo ti lu sójà parí torí kò fi bọ̀dá sínú núrù mi. Bọ̀dá núrù ni ọmọ pè mí, mọ́ pè mí bọ̀dá lásán.
Kátù ni wọn náà mọ̀ pè mí. Sàmọ́ọ̀dì Nurudeen gbà ló kọ̀ rẹ. Sọ wá rí bó ṣe ń wò mí. Tó o bá fẹ́ pè mí, ọmọ fàǹtí sí. Bí bẹ́ẹ̀ kọ́, ebi ọ̀pá sọ́nà bàbí sí ọ̀la.
Sórí inú gbogbo nǹkan, ebi ni mo retí jù, kọ́ lọ́mọ fi pa wá. The only reason tí mo fi fẹ́ sọ̀kọ́ ń bùnú, má bàa mi fi anything oúnjẹ, má bàa fi ṣe ní fi ẹ̀ tì mí ṣe o.
Kò sí wàhálà, kí n lè mọ̀ pé o ti gbọ́n tí mo sọ, pè mí ló kọ kí n gbọ́ ló kọ.
Kò ní dáa fún ọ.
Sọ ọ̀yà wèrè.
Kí n pè ọ ló kí ṣé torí pé mo fẹ́ jẹran kí n máa pe màálù ń bọ̀dà.
Ọ wá lè pè mí láǹtí Sídíkàtù.
Sóò tí ì máa gbọ́ ni ọ̀gbọ́n pa mí ń gbòòrò bọ̀dá núrù mọ́ pọ̀ gan kí n ṣẹ̀ṣẹ̀ máa pè ọ́ láǹtí. Well done, ó ti yé mi. Ṣé torí pé o ní access sí kìsìn ló fi fẹ́ fìyà jẹ mí? Èmi náà ní access sẹ́nu géètì ìwà sílẹ̀kùnlẹ̀, àwọn amúrọ̀bọ̀ wọlé, wọn ò ní gbowó, wọn ò ní mú kankan, wọn ò ní dọ́dọ̀ àwọn màdámù yàrá rẹ̀ wọ́n wọ̀, wọ́n wà gbọ́sẹ̀ rẹ débi pé.
Èmi Sídíkàtù. Yàsín yàsín, ṣé Sídí wá kéré lẹ̀lẹ̀ bí bá gbà wọn tó ọ̀rọ̀ sí mi, bí bá wọn bá wọn inú ayé wọn bàjẹ́ ni tó ọ̀já wèrè wà títa ni.
Mo ní ẹ ti rí rádaràdà yà.
Kí ni?
Wo lẹ́yìn tó ọ̀ra wọlé ìyá ọjọ́ tí wọ́n bá ti bí ọ̀rẹ́, tí wọ́n bá ti bí ọ̀rẹ́, kí n náwó lọ́wọ́ kan pé ebi ń pa mí, kó o sọ sórí fún mi àbí kó o mọ̀ kọ́ pàṣọ fún mi.
Sọ ọmọ tán mọ́nàmọ́ná, ebi ọ̀pá ọ.
Ọ̀fẹ́ gbọ́kàn bí kúkú àwọn ti kú òrùlé níwọ̀ tí wọ́n bá bí ọ̀rẹ́ jẹ́ gbóòórùn
Sórí ń tọ́ sẹ́wọ̀n ọgbà.
Èmi ọgbà olùsí aláìní kan ṣe tọ́yẹ àwẹ́ méjèèjì tó yẹ kí n máa bọ́ gbọ́ bẹ́ẹ̀ kí n máa.
Darling, it's time for your drugs.
Ṣó ti pé 8 hours ni? Mo lè sọ pé 8 hours lọ ní kí n máa lọ.
8 hours ti pé náà. Tí ó bá ti pè mí ní lọ mú wá pé kẹlògùn yìí. You have to use them. Oya, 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 oya. Ṣó mi? Sidi. Please give me water. Ah. You always do things like you have the whole world. All right, what's this? Yeah, hello, hello. Sidi. Sidi!
Mọ̀dá yín lóhùn.
What is wrong with you? Nǹkan tó gbé sí orí iná kan kitchen.
Iṣu.
Yes. Sidi, mi ò like bí wọ́n ṣe ń ṣe iṣu tiẹ̀ o. I don't know how you do yours. Ó ti máa ń le jù. Sidi, I'm talking to you. Ojú mi ni kò máa wò ó. Iṣu yẹn kò gbọ́dọ̀ le. Ó ti máa ń ṣe iṣu yẹn kó le jù and I don't like it.
Ẹ má bínú, òun ń sísun kó lè yọ wa ni, torí rẹ̀ ní èsè jiná, àmọ́ ní ìsìn kò ní le, yóò jiná Yóò jù, kò ní le.
Soft, soft.
Ayé ò sì ní le koko mọ́ wa, ayé ò ní le koko mọ́ wa.
Kòkòrò tí ń jẹ̀fọ́.
Ẹ̀fọ́ níbẹ̀ o. Kòkòrò tí ń jẹ.
Sídìí wà very funny.
She's not just funny. Táwa ní drama queen, Sídì gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Èmi tí mo wà pẹ̀lú ẹ̀ ní kitchen ni mo mọ̀ nǹkan tójú mi rí.
Bẹ́ẹ̀ni, èmi tí mo bá ń dé kitchen, wọn bá èyí tó ń display fún mi bí, mo mọ̀ pé oníwàhálà ló.
Anyway, darling, it's time for you to rest. Ṣé wàá máa lọ sókè?
Ah, no, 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 no. Jẹ́ relax síbi. But àwọn ògùn gan mi ò tẹ̀lé nǹkan ṣiṣẹ́ lára mi.
Why?
Pains yẹn ò lọ náà.
Ó máa lọ. Kó ń ṣe immediately téèyàn bá bẹ̀rẹ̀ sí ní administer drugs ló máa máa ṣiṣẹ́ now.
Mi gan, ara ń ro mí.
Ẹ kúlé là ń kára lé.
Ẹ kú àtìbà kò yẹni tí ń tàjò bọ̀. Mi ò sọ fún yín wípé mi ò falẹ̀ fún yín. Ẹ̀yin lẹ sọ pé ẹ fẹ́ máa jẹran ẹ̀ díẹ̀díẹ̀.
Lóòótọ́ ni, ṣùgbọ́n kò yẹ kó pẹ́ tó báyìí.
Bá a bá pẹ́ lórí mi, eṣinkéṣin á máa bá níbẹ̀.
Kò burú, tó bá ti yégun, ó yọrẹ.
A kàn fẹ́ kọ́ ọ mọ̀ pé ẹran wa ni, a kàn fi ó ṣe alákòóso rẹ̀ lásán ni, ìkan kan ò sì gbọdọ̀ sí.
Mo mọ̀ pẹran yín ni. Èmi náà dẹ̀ ti bá yín dè mọ́lẹ̀ gbọ̀n gbọ̀n.
Kurukuru ṣe wá bójú ọjọ́ jẹ́ báyìí.
Kurukuru kọ́, wẹ́dà ni. Ṣé wèrè ọmọ sí ọ sídi?
Sọmọ páyé ní kọ̀rọ̀.
Ayé ní kọ̀rọ̀, kọ̀rọ̀ ayé òun gangan mo fẹ́ sọ di joy báàmù tí mo fẹ́ mú ọ lọ kí n lọ máa kàn ọ́ mọ́ bẹ́ẹ̀ sí tèmi.
Kò yí ọ, kò sí wàhálà.
Kí ni òye mi ń bẹ̀ báyìí?
Kò lè yí ọ nígbà tó lójú inú.
Ojú inú ṣé mo jẹ́ bí ejò? Ejò ni máa ń lójú inú.
Mo ń kùn mí.
Sídi wọ́n máa ṣe báyìí, ó sì lọ sùn wòye tí mo ti ń bọ́ sọ̀rọ̀ lọ tó ìrẹsì ti ń ná lé tó ìrẹsì ń pé ìsìn lọ́wọ́ á lọ sùn.
Mo fẹ́ sùn.
O ò lè sùn jàre, ṣé mi sá o ò lè sùn.
Kí ni ìyún?
Níyún òfowó sọ ọ̀rẹ́ káfíà sẹ́nu nígbà tí èdè pé wọ́n fi àgbo sí ọ lẹ́nu Sídì.
Ohun tó kọjú sí mi, ẹ̀yìn ló kọ sámọ ẹlòmíràn. Ohun tó kọjú sí
Tìró mi ọ̀wọ́n, ọ̀pẹ̀lọpẹ̀ rẹ o.
Sídíkàtù Kẹ́ńkẹ́lẹ́wù, ọkọ mi, ṣe ó kú ìtọ́jú mi, ọmọ á kẹ́ ọ, ọmọ á gẹ̀ ọ́, ṣé o.
Àmín. Ohun tó yẹ kí n ṣe náà ni mo ṣe, ẹ sì jọ wọn mọ̀ pé ń tọ́jú yín dáadáa.
Ṣé ọkọ mi, àmọ́ Sídí, ó kù ó kù níbọn ń ró o.
Kí nìyẹn?
Ó múnú mi dùn, ó ń bà mí nú jẹ́ ọkọ mi.
Bíi tí bò.
Kó o sì sí mẹ́dọ̀, kó o yé fa wàhálà káàkiri, ó ti ń sú mi. Àbí òní àdán ń fọwọ́ rọgí, ọ̀la àdán ń fọwọ́ rọgí, bójú ò tiẹ̀ tàdán, ó yẹ kójú tigi tàdán ń dìrọ̀ mọ́ gbogbo ìgbà.
Ìyá àgbà.
Ọkọ mi.
Ẹ dákun, bàbá ta àwọn ń tọ̀ ni, bàbá tọ̀ yọmọdé run nídìí. Ẹ dákun, tí wọ́n wá fẹjọ́ mi sùn ni tí wọ́n bá sọ pé mo ṣe ní gbogbo ní kẹ́ ẹ sọ, torí mo ṣe wà jẹ́jẹ́ mi ni mo máa ń lọ. Bí wọn bá tọ́ mi ìyìn tọ́ yàn tó ti yé yín máa wọ́n sì lè mọ́ èmi ọ̀wà láyé Jésù tó ṣe pé ní tí wọ́n bá gbá Jésù lọ tí ọ̀tún yọkọ̀ tó sì sí wọn ìyìn wà láyé ìgbà náà. Kí ni ìyún n tó ṣe pé ní mo ti já yàsín mo já mo ti já ní ìsìn látàrí ní ìsìn nọ́mbà rí mo ti já kí ni ìyún.
Sídí, kò sẹ́ni wá fẹjọ́ rẹ̀ sùn mí, kò sẹ́ni wá. Àmọ́ ṣé ìwọ náà mọ̀ pé ayé ló ní tọ́ni ní sùúrù? Àmọ́ ọkọ mi, ìwọ ló ò ní gbà.
Wọn ò lè tọ́ mi sùúrù kí wọ́n máa wò. Wọn ò lè máa tọ́ mi sùúrù kí n máa wò. Kí ni ìyún? Kí ni ìyún? Kí ni kan náà? Wọn ò lè máa tọ́ mi kí n máa wò.
Sídí, Sídíkàtù mi, ó sì ṣàánú mi jọ̀ọ́.
Àbò fẹ́ máa sunkún ni.
Nìkan sunkún ń ṣèǹjì.
Kí mo gbọ́ ó ṣèǹgì látijọ́ ọjọ́ yìí, ohun tó ń sọ nìyí.
Ń ṣèǹjì.
Ó ṣèǹgì yìí náà ni.
Ìyá àgbà. Ìyá àgbà, ń ṣèǹjì.
Jẹ́ o.
Ṣé ara àwọn pọlitíṣà gan wọn náà ń ṣèǹjì, ń ṣèǹjì, ń ṣèǹjì mọ́.
Ṣé wọ́n jáwọn pọligígíànsì ni?
Ń ṣèǹjì.
Ọkọ mi, jọ̀ọ́ ṣàánú mi.
Àní ń ṣèǹjì.
Ìyá àgbà, ẹ dákun. Ìfẹ́ náà bẹ́ẹ̀ ṣe é ṣe yìí, ìyá àgbà, ẹ dákun. Ẹ̀sìn gba síbí kan kẹ́sì jẹun, ẹ lè lògùn, ẹ dákun, ìyá àgbà. Ìfẹ́ náà bẹ́ẹ̀ ṣe é ṣe, ẹ dákun.
Ọkọ mi.
Ọ̀dà nílò.
Sídíkàtù mi.
Ìyá àgbà.
Má bẹ̀rù.
Ọ̀bẹ̀rù.
Ara mi ò yá. Ṣé ọkọ mi?
Ilé ìyá àgbà.
Ṣé mo dúpẹ́.
Kódà ìyá àgbà, ẹ dákun, ẹ gba síbí kan, ẹ lè rí wọn lògùn yín, ẹ dákun.
Ó kúkú wù mí kí n fi nǹkan sínú, àmọ́ kò lọ ni.
Ìyá àgbà, bí ọba lọ ẹ tì, bó bá lórí àwọn yẹn bá wọn tì wọlé, ẹ fi tó gbé e.
Ọkọ mi, kò lọ.
Ìyá àgbà, ìyá àgbà, ìyá àgbà, ẹ má ṣe báyìí fún mi, ẹ dákun.
Ọkọ mi.
Ẹ dákun, ìyá àgbà, ẹ dákun. Ẹ dákun, ìyá àgbà, ẹ dákun.
Kò lọ ni.
Àwọn ọ̀daràn sì dé. Ẹ dákun, ẹ fọwọ́ tì yìí lọ.
Ọkọ mi, yé sunkún mọ́.
Ìyá àgbà, yà sí ìsàlẹ̀sàlẹ̀ ọ̀run yín ni wọ́n fi tìró yìí sí. Mo tú gbogbo rẹ̀ kí n tó rí ni. Ní ṣé tìró yìí ni yóò mú ara yín yá ni? Ẹ mú akínbá yín lè sójú yín kára yín sì yá yín.
Agbe ò ní lọ kó má yà nílé aró. Àlùkò ò ní lọ kó má yà nílé oṣù. Lèkélèké ò ní lọ kó má yà nílé ẹfun.
Ṣé ẹ̀ pọ̀ fún
Ṣé o rí tìró yìí? Ṣé tìró lásán o?
Tìró kí wàá ní?
Tìró tó lágbára gidi ni. Mo sì jogún rẹ̀ lọ́wọ́ ìyá ìyá mi ni. Èmi náà sì fẹ́ fún wọn tó ọjọ́ mọ́ mi.
Kí wàá ní kí wọ́n fi tìró ṣe? Kí ni iṣẹ́ rẹ̀?
Ìgbàkúùgbà ó bá ti fẹ́ lò ó, àmì ara rẹ̀ yóò sọ.
Ṣé rẹ̀ yóò mọ̀ sọ fún mi?
Gbàkọ̀ mi.
Kí wọ́n fi tìró ṣe ní ìsìn? Ohun tó lu ara rẹ̀ máa fi tìró ṣe kí wọ́n lè jú kí. Ó sì kùnú rẹ̀ tìró náà. Ìyá àgbà, ọ̀rá. Ìyá àgbà. Ìyá àgbà. Ìyá àgbà, sẹ́ẹ̀ wáìnì mi? Ń wọ̀n wáìnì mi. Ìyá àgbà. Ìyá àgbà. Nílé tí rò tẹ́ ní ilé. Ìyá àgbà. Ẹ má wáìnì mi ò sí èsì pẹ́ ti kú. Ìyá àgbà. Ẹ má fi kú wáìnì mi, ìyìn ò láìkí irú kú báwọn. Kí ni ìyún? Ẹ sì á kú báwọn. Tẹ́sí mọ̀ pé mi nìkan ló kù. Ṣé ẹ fẹ́ dá mi dálé ayé ni? Ìyá àgbà. Ìyá àgbà, ẹ má ṣe báwọn fún mi. Kí ni ìyún? Ìyá àgbà. Mọ̀mọ́ wa dáràn. Ìyá àgbà, mọ̀mọ́ wa dáràn. Ìyá àgbà mọ̀ kú. Ìyá àgbà, ẹ mọ̀ wá ìrìn pẹ̀lú kú. Ìyá àgbà, mọ̀mọ́ dáràn sí di. Ibo ní ìgbèrè ayé mi gbà? Ìyá àgbà, ẹ dákun, ẹ dìde. Nígbà tí wọ́n fẹ́ tìrọ̀ lèmi lọ́tẹ̀ wá kú. Sẹ́yìn wá dá. Ìyá àgbà, ẹ dákun, ẹ wọ́n kú. Ìyá àgbà, ẹ dákun.
Ìfọjọ́ kankan kábàámọ̀ látìgbà tí mo ti ń lé tìró yìí. Èmi gangan fúnra mi ti wá di ọmọ, ọmọ tí wá ń gbénú mi. Yọmọ ọ̀dà fún ìyá àgbà o. Ìyá àgbà, ọlọ́wọ́n dẹ̀lẹ̀ rí fún yín bí ẹ wà lọ. Tìró mi. Ìwọ̀n fi gbogbo ìgbà nífẹ̀ẹ́ rẹ ni.
Ó sì ní sọnù wọn lọ. Eré máa kọ̀kẹ́ èmi nìkan tán. I can't believe this.
Wọ́n ṣe ní gbé fún yín nìyẹn o.
Mi ò fún wọn níyàwó kẹ, ṣe bí ọmọ ọ̀dọ̀ lásán ni mo fún wọn náà, aṣáájú oore yìí fún mi.
Ẹ ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn kan wà tó pé wọ́n máa ń mú oore dáadáa. Ṣé ẹ rí Mrs Williams, wọ́n jẹ́ èèyàn tó mú oore gidi. Àti pé ju gbogbo ẹ lọ, ìyá mi, Sídí ò bójú wa jẹ́ ni.
Olúwa
Tó bá bójú wa jẹ́, wọn ò ní náwó sí yín báyìí.
In fact, I can't deny that because tí Sídí bá wo ìwà tí ò tẹ́ wọn lọ́rùn ni, àwọn gan ò ní ṣòro appreciation yìí náà.
Ó ti yé yín, ìyá mi.
Lẹ́gbàá ibi tá a ti ń wo lókùnrin làwọn ara ẹni mo mọ̀ pé ọ̀gán bó ṣe wà yẹn wà á ti gbọ́ pẹ́.
Kì í má gbàrọ̀, ìyá mi, wọ́n ṣọ̀kẹ̀ sí mi lẹ́nu.
Àbí?
Wọ́n ti ṣọ̀kẹ̀ sí mi.
Àwọn bá mi kí wọn, wàá bá mi dúpẹ́.
Kò sí wàhálà. Ṣe rí Sídí? Sídí jẹ́ ọmọ kan tó yẹ pé káwọn parọ́, ó wà romantic gidi sí wọn dáadáa ni.
Kí ló dé Ó ṣe máa romantic sí wọn, kí ló fà yẹn?
Ah, ìyá mi, tí n bá ṣe mistake, ẹ máa correct mi. Ẹ mọ̀ pé iná lẹ̀ ń kọ́ mi lóyìnbó. Tí mò ń gbìyànjú àti sọ ni pé Sídí jẹ́ ọmọ tó
Ó impress wọn.
Ó press wọn pátápátá, ẹ mú impress wọn.
Ó wú wọn lórí.
Ohun tí mò ń gbìyànjú àti sọ nìyẹn.
Kò burú. Ìyá Bọ́sẹ̀, Ìyá Bọ́sẹ̀ o. Sórí tó bá tún ti padà rí wọn, wàá bá mi kí wọn gan pé mo náà ṣe é o.
Màá kí wọn, ìyá mi.
Iná ò ní tán owó wọn o.
Màá jíṣẹ́.
Ìyá Bọ́sẹ̀, PA ò sí lẹ́sìn, so ẹgbà kínní kẹgbẹ́ sọ́dọ̀ títí di ìrọ̀lẹ́ tí PA bá dé. Tó bá ti dé, kẹ hand ẹ̀ over fún.
Mọ́mì, èmi nìkan tán. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o. Ẹ wo owó ìyá máa ròkè o. Mọ́mì, ẹni tọrọ jẹ láì dé o, ẹni wálẹ̀ o. Ẹ ṣé, mo dúpẹ́ mà.
Irọ́ o, irọ́ o, irọ́ o, ìyá Bọ́sẹ̀, wọ́n fún yín, wọ́n fún yín, wọ́n ní kẹ́ ẹ lọ tọ́jú ẹ̀ pé tí PA bá ti dé, kẹ́ ẹ gbé fún un.
Ẹ fẹ́ jẹun.
PA kẹ́ gbé fún PA tó bá dé.
Mọ́mì, kí ló dá sí dustbin?
Ọlọ́run o, irú ọkọ̀ wo ni mo wọ̀ pẹ̀lú woman yìí báyìí? Bó lọkọ̀ yẹ wá gbé mi dé o.
Ìyá mi, Ọlọ́run tó ti ń bá yín wọkọ̀ yìí láti ilẹ̀ kò ní jẹ́ kó dànù. Ẹ mọ̀ pé a kì í délé ikú ká má borí, sùúrù náà lè má máa ní.
Ó ti sú mi nì.
Orí ẹja, ẹ wo, ṣé rí èyí tẹ́ ẹ sọ yẹn, kò sórí ẹja nù pọ́ọ̀tì o. Ṣó ti yẹ yín nísìn? Àmọ́ tó bá jẹ́ pé bóyá ìrù àbí àárín mọ́mì ìyẹn wà, wọ́n lè bá wọn gbé yẹn wá.
Èmi ò sọ pé mo fẹ́ jórí ẹja o.
Ẹ wo, ẹ jẹ́ kí n wo ẹ bẹ báàgì ọwọ́ ẹ gbé fún mi jàre.
Bàtà ẹ̀kọ́ bá mi sọ fẹ́ gbà kí ni mọ́mì ẹ kò sí wá sí.
Ẹ kò gbà báyìí.
Ẹ ṣe bẹ́ẹ̀ ló Wọ́n bẹ̀rẹ̀ tí ẹ̀sìn báyà tó bá yín dànù ni.
Àní kò bá bí.
Ah, ìyá mi, ìyá yìí ṣe bí ẹni tó mú mi gọ́tà o.
Ó dẹ̀ mọ ṣẹ́ ṣe o, nǹkan tí mi ò ṣe fẹ́ filẹ̀ ni àti pé èèyàn bírú wọn náà.
Àbọ̀jẹ́rú wòro ni.
Yẹ́lò, mò ń gbọ́ nǹkan tó ń sọ.
Ẹ Madam Cash, ẹ chairman mi, wọ́n nídìí àwọn domestic staff, àwọn ọmọ ọ̀dọ̀ bíi gate man, bíi gardener. Wọ́n á ní ah, tó bá jẹ́ yẹn ni mo ní shop lọ gẹ̀ẹ́gẹ́ tó yẹ pé ah, anyone tó bá máa wá a máa rí. So àwọn ènìyàn sọ wá lọ́yẹ̀ kájọ wá.
Oh, you're welcome, gentleman.
Yes. You're welcome to our meet, sir. Kò sí any type of domestic staff tẹ́ fẹ́ tí ẹ rí bèbà. A ní cook, a ní gardener, a dẹ̀ tún ní gate man. Just name it.
Oh, thank you. Ẹ ṣé púpọ̀. So my name is Babajide Quadri, and Yellow is like my street guy, get to go guy, very awesome person. So mo dẹ̀ sọ pé mo need the basically gate man àti ọmọ ọ̀dọ̀. Ó dẹ̀ sọ pé o ní a very reliable place, where you can get it for me. So that's why I'm here. Thank you. Mo really appreciate it.
Madam Cash, ẹ má gbàgbé pé Yẹ́lò ló wá bí wàá mú Kúdí kúrò bí lọ́jọ́ kìíní àná, àgbúrò ẹ̀dẹ̀ níyì.
Ìwọ mọ́mì, ìmọ̀dáyàn yé lóhùn o, ìmọ̀ yẹn kan wá fi síbí kó alómi ọbẹ̀ jẹ́ o.
Ayé rẹ̀ adá àjàre, ayé mọ̀ lé o, èèyàn ṣe ní kà ó mú kan lọ, ó ti dá padà, ó tún fẹ́ wá mú ẹlòmíín láì wá sọ á di point and kill láì ṣẹ́jà àrọ̀.
Láì ṣe sùn, téèyàn bá lọ sùn gan-an tó lọ take picture, kò sáà ní kó àwọn ẹranko bẹ̀ sá lọ, ó wá gbódìdí ọmọ lọ, ó dá padà anyway.
Madam Kashi, mo mọ̀ pé yọkùn ò ní ṣeré ẹ̀ kò mú jẹ, ẹ má jẹ́ kó lọ tó ń wò bí bòròró yìí.
Ẹ gbé gbogbo ẹnu yín dákẹ́. Ṣẹ̀yìn lẹ máa sọ fún mi nǹkan tó kàn ní, àbẹ́yìn lẹ máa sọ fún mi pé bí nǹkan ṣe ṣẹlẹ̀ rèé? Má fi lọ mi ń dá sí i. Ẹ mọ̀ pé èmi mo fọ́ fún gbé mu bíi tiyín.
Sorry, ma.
Ó jàre, no problems.
Mom, because I don't really understand. Èmi kò wá, this is my.
Ẹ ní problems, sir. Well, please put your mind at rest. Ah, yellow. Sọrí bó ṣe wọnú bíbá yìí ni mo ti pọlọ́pàá. Ńgbà tí ìwọ wá sí bíbá yìí tó wá mú ọmọ lọ lábẹ́ mi, àgbọ́ pa àgbọ́ po ọmọ yẹn, òkú ni o, ààyè ni o, àmọ́ bó ṣe rìn. Mo wá contact ẹ eventually ńgbà tí mo rí aláàánú ará Samaria tó fún mi nọ́mbà. Wọ́n wá sọ fún mi pé ìwọ travel out, tó ṣẹ̀ṣẹ̀ dé ní. Kí ló kàn mí pẹ̀lú pò travel out? Ibo ló travel lọ? Was that in our contractual agreement? Ṣó wà nínú agreement wa kó tó mọ́mọ́ yẹn lọ? So èmi ò ní, mi ò ní issue pẹ̀lú ẹ̀, mi ò ní problem ti fẹ́ bẹ̀ fà. Tọ́lọ́pàá bá ti dé nsìn ẹ́, wàá lọ ṣàlàyé ibi tí Kúdí bá wà fún wọn.
Game over.
Ọmọ tẹ́ ẹ̀ sọ yìí, tẹ́ bá rí, ó ń gbádùn bí ìrànú ṣúgà ni. Ibi tó wà, ibi tí mo fi sí, ó ń gbádùn. Mo travel, mi ò sí around. Wọ́n change.
Excuse me.
Wọ́n change line ọmọ yẹn ni, wọ́n change line ẹ̀ lẹ́fẹ̀ẹ́ ráyè reach ẹ̀.
Wọ́n change nọ́mbà ẹ̀. Dúró, ṣé ẹ̀tọ́ tiẹ̀ ní in the first instance láti mú ọmọ tó mú lábẹ́ mi lọ mú fẹ́lòmíì? Ṣé yẹn wà nínú contractual agreement wa ni? Was that in our contractual agreement pé tí o bá ní use ọmọ yẹn mọ́, pé wàá mú lọ fẹ́lòmíì? Kò ṣe pé ó má dá padà fún mi, má lọ dá padà fún àwọn òbí ẹ̀. Ó fẹ́ sọ mí lórúkọ àbí?
Hello, excuse me, ma.
Ah, Mr. Babajide, please sit.
Please sit down.
Sit down.
Ẹ calm down. Ẹ máa ń fòyà ohun kọ́kọ́ kan yín nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o. Kí ni problem yìí, sir?
Mo kàn ní kí n because èmi ò ma, I'm a gentleman to the core. Mi ò, Ọlọ́run má jẹ́ kí ara rẹ̀ fẹsẹ̀ sí.
Àmín, àmín, àmín.
Àdẹ̀rẹ̀ níjọ́ tẹ́bí bá ń pa ọ̀nà.
Àmín, àmín, àmín.
In this discussion, kẹ́kọ̀ọ́ excuse me because èmi ò mọ̀, torí mi ò mọ much nípa nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ ṣe bóun lẹ́yìn náà ti ṣàdúrà fúnra yín yẹn, ẹni kọ́ ló má jẹ́ kẹrin níjọ́ tẹ̀bí ń pọ̀nà, ẹni kẹ́ má wọkọ̀ alágbèédá, àbí báwo lẹ ṣe sọ?
Ànírà ìfẹsẹ̀ sí.
Àníràrìn fẹsẹ̀ sí. Nǹkan tẹ́kọ̀ máa ṣe fẹ́mi, ẹ ní sùúrù. Ṣé mo pọ́n ló mẹ́yìn wá bí? Èmi ò mẹ́yìn rí tẹ́lẹ̀.
Ẹ̀gbọ́n mi náà jẹ́.
Mi iṣẹ́ gbọ́n ẹ, never. Ẹ má bínú ma, mi iṣẹ́ gbọ́n ẹ náà.
Understand. Tọ́lọ́pàá bá dé nsìn, all I just want you to do for me, ẹ kàn bá mi sọ bí irú relationship tó wà láàrin ẹ̀yin pẹ̀lú ẹ̀, bẹ́ẹ̀ ṣe mọ́ra yín rí, bóyá ọ́fíìsì lẹ ti mọ́ra ni o, bóyá street náà ni o, bóyá area brother yín ni o, ló fi wá gba ọmọ ń bíbá yín ni ò dọ́mọ padà. Gbogbo àlàyé tẹ bá mọ̀ ń pa ẹ̀, tẹ́yìn bá ti ṣe fọlọ́pàá, you are free to go.
Finito.
Ẹ Ìjẹ̀ṣà láńdẹ̀, ẹ lọ dúró lẹ́nu géètì ẹ tọ́lọ́pàá fi dé.
Forward march.
Tọ́lọ́pàá fi dé.
Forward march.
Madam.
Oh, Mr. Babajide.
What?
Mo fẹ́ mú kí ni mọ́tò.
Wọ́n ń pè ẹ́ ní street, ìwọ náà rò pé street ni ẹ́. Máa sọ fún ẹ pé èmi fúnra mi pentagon, mo pentagon.
Oh yes.
Madam.
Ó yá wèrè ni.
Oògùn wo tí mi ò tí lò, hospital wo tí mi ò tí dé, gbogbo ọ̀nà tá a gbà, pàbó ló já sí. And gbà tẹ́bi ti ta ti try gbogbo effort wa láti rí i pé kára mi yá tí ò ti bọ́ sí, èmi ti gba kámú tèmi.
Àmọ́ ẹ mọ̀ bínú o, ẹ ṣe tíráì oògùn ìbílẹ̀ sẹ́wọ̀n pé Olódùmarè ló dá ewé àtegbò tó ní ká máa fi ṣètọ́jú ara wa, ṣùgbọ́n àwọn ọmọ aráyé apá tì àwọn ń lògùn òyìnbó.
O sídi ibi tó fẹ́ lọ yẹn, má lọ síbẹ̀ rárá o. Ìyàwó mi gan ò gbọ́dọ̀ gbọ́ ipò ń dárúkọ oògùn ìbílẹ̀. Common àgbo, àgbo jẹ̀dí tó kéré jù mi ò rò bá ṣẹ́nu lè rí. À ń lọ àgbo, àgbo bíi ti báwo? Gbogbo nǹkan ṣe, you go medical, à lọ lo àgbo. So má tẹ̀ lọ síbẹ̀ yẹn rárá. Ẹ má jẹ́ kí wàá mi bọ́ lẹ́nu ẹ̀. Kò like àtẹ̀ like ẹ̀, kì í ṣe pé òun ni ò like ẹ̀. I like gbogbo orú nǹkan bẹ́ẹ̀ nù lè máa tójú bọ́lé kiri máa.
Mi mọ̀ pé ẹ má bínú.
No, ìwọ náà ń tọ́ láti help out ni, èmi náà kàn ń sọ ti tèmi fún ẹ ni. Àti pé pàápàá, my dear, bá ń dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi. Ìyàwó rere ni mo fẹ́. Tí ò bá sí ti tiẹ̀, nǹkan tá à ń sọ ẹ̀kọ́ la bá máa sọ.
Ìyàwó gidi gbáà ni.
Wo, ó gbìyànjú, ó try gan lórí ọ̀rọ̀ mi.
Mọ̀dàmú ń gbìyànjú.
Ó try gan, ó try gan.
Ìyàwó rere.
Ó try o.
Ẹ kúlé
Ìyàwó.
Ẹ káàbọ̀ mọ̀.
How are you? Darling.
Ẹ kú àtàárọ̀.
How are you?
Bó o ní?
Báwo ni díẹ̀?
A dúpẹ́ bá lára.
Ah, wo bákan náà ni o.
Ah, please take this to the kitchen.
Ah, ọmọ ọkọ ní ẹ o, a ṣe ń sọ̀rọ̀ ẹ ló wọlé yìí ṣá.
Oh, really?
Of course. Ah, pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Kí lẹ wá sọ pa mi o?
Ẹ wo, ẹ mo ń sọ fún yín pé gbogbo ìgbìyànjú tó ti gbà lórí ọ̀rọ̀ mi rẹ̀, òun náà wá ń tà láti help out wípé ká má jókòó tẹ́tẹ́rẹ́, wípé ká lo oògùn ìbílẹ̀. Wípé oògùn ìbílẹ̀.
Sídí!
Kí ló
Sídí!
Máa rí olúwa mi o, mò ń dá yín lò.
Ah, take it easy.
Get this out here.
Ẹ má bínú náà.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Sídí!
Mò ń dá yín lò.
Kí ló sọ fọ́kọ mi? Kí ló ń sọ fọ́kọ mi nígbà tí mi ò sílé? Wípé ká máa lògùn ìbílẹ̀, right? No, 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 baby, please. Ó ní ká máa lògùn ìbílẹ̀. So ká bẹ̀rẹ̀ sí ní tójú bọlé káàkiri, àbí?
Èmi ò ní kọ́ mọ́ tójú bọlé nígbà tí wọ́n ìṣẹ́ wọn mú.
Are you okay? Oh, mọ̀ pé oògùn ìbílẹ̀ tó sọ yẹn, ìyẹn mi pé kíyàn máa lọ máa wá nǹkan tí yóò sọnù káàkiri, máa lọ máa ṣe traditional stuff.
Ẹ má bínú.
Hello, mo ò ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn nínú ilé yìí. The next time tí n bá gbọ́ tó sọ ọgbọ́n ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn jáde nínú ilé mi, ó máa padà lọ síbi tó ti ń bọ̀ lọ. Do you hear me?
Ìní sọ̀rọ̀ rẹ̀ mọ̀ láyè mi, ọmọ bínú o.
Look at, just look at.
My dear, take it easy now. Feel it now. Ó try láti help out ní now.
No now. Ó mọ̀ pé so nǹkan burúkú ló ti ń sòsì ẹ lọ́kàn bẹ́yẹn. Ìwọ náà á lọ máa rorú àwọn ọ̀rọ̀ bẹ́yẹn pé kíyàn lọ máa tójú bọlé, máa lọ máa wá oògùn ìbílẹ̀ kan káàkiri.
Mo mọ ìpín bí o lè tójú bọ̀lé. Ẹsẹ̀kẹsẹ̀ ni mo ti sọ fúnra ọ. Báwo ni díẹ̀? How are you?
Àwẹ̀ ní fúnra, ìfúnra lògùn àgbà.
Ha! Olórí, ẹ nà ń bẹ fún mi, kò yé mi.
Ẹnìkan bẹ nínú ilé rẹ tó ṣetán láti dì ọ́ lọ́wọ́ mú.
Àhá! Ta ló nítọ̀hún tó fẹ́ gbé eégún lójú? Ta ló nítọ̀hún tó fẹ́ tẹ̀sù láyà?
Àwẹ̀lé, ìbá dá ọkọ̀ tètè fúnra Toronto ń ṣetán láti gbóúnjẹ náà kúrò wájú rẹ̀.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, olórí, ẹ là á hàn mí, ṣé bẹ́ẹ̀ mọ̀ pátùpà ò lè rídìí ara ẹ̀?
A kì í ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ́dẹ́, ìwọ náà ni kò farabalẹ̀ ṣèwádìí rẹ̀ fún ara rẹ.
Ó dáa, mo ti gbọ́. Olórí, ẹ ṣeun, ẹ kú àtìlẹ́yìn, ẹ kú ìgbà gbogbo mi. Màá ṣèwádìí, màá dẹ̀ ṣàtúnṣe, ẹ̀yin gan agbélé gbọ́.
Oríṣiríṣi ìwọ ló ń bẹ láwọn ọmọ Ádámọ̀. Báyé ṣe rí nù. Ṣùgbọ́n a kò lè tí torí àwíjàre kí tó tán lẹ́nu bá wí a máa kú bá ò sọ ọ̀run là ń lọ.
Kí ọmọ yìí má má fi awo lílì búra.
Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. Níbo la mọ̀ táyé wa lọ? Omi lójú.
Fóònù wọn ló yẹ kó máa pò ní pàlàsà ọkọ̀ tán lórí ibú lẹ́yìn yìí èsì ọjà bọ́kọ̀ fọ́ ọjà bó tú kárí.
Sídí! Sídí! Jọ, kí ló dé mi àti ẹ̀ pọ̀? Mò ń bi ẹni, kí ló dà wá pọ̀?
Kí mo ṣe?
Kí ló kọ́ mi pẹ̀lú ẹ̀? Kí ló dé tó ń dí mi lọ́wọ́ iṣẹ́ mi? Mo béèrè lọ́wọ́ ẹ ni.
Ó ṣe àwọn òdì yín lọ́wọ́ ọṣẹ́ nígbà tí mo màrà tí mo sóko. Kí ni nǹkan náà tí mo jẹ tí wàá fi wọn dín yín lọ́wọ́ ọṣẹ́? Ọ̀gá yìí dín yín lọ́wọ́ ọṣẹ́ kankan.
Oh, I see. You're acting smart. I see. Mo ń parọ́ mọ́ ẹnìyàn àbí?
Wàhálà mi tún wá ní ìhun ilé ìsọpẹ́ ń parọ́ o, àmọ́ ẹ dákun, ẹ má bínú ìyá wa. Iṣẹ́ wo kan mo dín yín lọ́wọ́?
Sídí. Sídí.
Ọ̀gá yín ló.
Ah, you're playing smart, right? Mo bá ẹ dì mú. Ó dàrọ̀.
Òun rè lásùn o, ọ̀kọ̀ọ̀kan làájì kẹrẹ́ sùn.
Wà á rest in peace.
Maybe I rest in peace. You're very stupid.
Kẹ́ẹ̀sùn dáadáa ní jẹ́.
Stupid girl.
Ọ̀rẹ́ mọ̀ bínú, ẹrẹ́pù lórí slip ńgbà náà. Mọ̀ tí wọ́n ní mo ṣe o. Kí ni wá ni mo ṣe ní ìsìn? Àbí ń sìn ju rẹ̀ fún un? Kí ni yùn? Kí ni? Kí ni kan náà? Wọ́n sì à ń gbọ̀n, wọ́n ń gbọ̀n, wọ́n ń gbọ̀n. Kí ni? Ìbá sìn ju rẹ̀. Ṣé síjú wá kéré lẹ́ńlẹ̀ ni? Wọ́n ti wọ́n gbókọ̀ mi. Kí ni? Kí wọ́n browse jọjọ́ ẹ̀. Kí n sì rí scam nǹkan tí mo scam ọkùnrin tí ọjà lálùbáríkà ni orí ìtùgó tí mo wà.
Kòkòrò tí ń jẹ̀fọ́ nídìí ẹ̀fọ́ níbẹ̀ o. Kòkòrò tí ń jẹ̀fọ́ nídìí ẹ̀fọ́ níbẹ̀ o. Bí kúlẹ̀ ò pani, tòde kò lè pani. Bí kúlẹ̀ ò pani.
Ah, kí ni ń ṣẹlẹ̀ ń bì? Sídí, kí ni ń ṣẹlẹ̀? Èwo ló ń tó ń kí ló ṣe ọ́? Kò sí nǹkan kan. Lọ ń garùn lẹ́yìn ojú wíńdò yàrá rẹ̀.
Dákun, sí màdàmú rògbìyà mọ̀ gọ̀ nǹkan yàsín wọn já, yàsín wọn ti já yàsín.
Kò sẹ́ni tó sọ pé ọ̀jà áwì tán ó ló ti já ní ìsìn látàyè bígì. Ṣé bó ṣe já náà ibi ọjà síre? Kí ló ṣẹlẹ̀ ní ọ̀sọ́?
Kò lè yí ọ.
Kò lè yé mi. Lọ ń yọjú ní ojú wíńdò yàrá rẹ̀.
Lè yí ọ.
Kò lè yé mi.
Má wòrí, kò lè yí ọ.
Sídí, kò lè yé mi. Àbí wèrè lọmọ yẹn?
Wọ́n pé
Kí ni wèrè ń rí tí?
Wọ́n fojú jọ rẹ̀, ṣùgbọ́n ọ̀tá ni wọ́n jẹ́.
Mi rí nǹkan kan. Àbọ̀mọ̀ yẹn ti ń rókù ni.
Imú tẹ̀sí ẹnìkan kò jẹ́ ká gbóòórùn.
Sídí. Sídí. Ọbọ̀ yanjú ẹ̀.
Darling. O lè believe pé mo wá second phone mi. I mean my second iPhone. Tó rà fún mi. I'm telling you, mo ti tú gbogbo inú ilé mi ò rí. And it's really, really getting me angry. Like, I'm infuriated right now.
Ó dẹ̀ ṣọ́ ipò wa dáadáa.
Ah ah. Ṣé mi mọ bí tí mo fi fóònù mi sí ni? Somebody stole my phone.
Wo, let it be. Ara mi fún ẹ.
Let it be? Ah ah.
My dear, ara ni mí. Please, ara ni mí, health mi ló yẹ kó wá important sí.
I understand. Health ẹ wà important, I know, but this is my phone, my business line. Àwọn customers mi ò ní lè rí mi pè now. And moreover, olè ò ṣe fi sábẹ́ òrùlé sùn. Because olè yìí, ó ti mú nǹkan kéékèèké, tó bá yá ó máa bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan ńláńlá, tó bá yá ó máa gbé àwa fúnra wa gan nínú ilé yìí o. Ah.
Mo ní màá rà mí fún ẹ. Ẹ́ màá rà mí fún ẹ náà. Ọ̀dà ta ló fura sí?
Ah ah.
Àṣà pọ̀ nù lè.
Ta ló yẹ kó tún ṣe? Ta ló yẹ kó tún ṣe? Àwa mẹ́ta péré la wà nínú main building yìí. Kò ṣàlè jẹ́ Sàmádì tó wà ní ẹnu ọ̀nà gate ló wọlé wá mu. Àbí àwọn ọmọ mi tó wà ń lo òyìnbó ló wá mú fóònù mi? Ah ah. Mo mẹ́ni tó mú fóònù mi.
Ta ló wá fẹ́ wọn?
Ta tún ni? Ta tún ló yẹ kó ṣe? Sídí! Ẹ̀yẹ́ máa wo ti yín o. Ẹ máa wò. Sídí! Sídí! Fa etí ẹ̀ kó máa sáré bọ̀.
Bí kúlẹ̀ ò pa ni, òde kò lè pa ni, torí kòkòrò tí ń jẹ gbá.
Oh. Wọ́n lélẹ́fọ́ ó ní o tèmi ò kí ń ṣe tẹ̀tẹ̀. My love, can you see? Can you see? Ṣé mo ní kó di ẹrù? Ó ti mọ̀ pé ó lè lòun, wọ́n dẹ̀ máa lé òun, nǹkan tó ṣe di ẹrù ẹ̀ nìyẹn. Wọ́n sọ pé ẹlẹ́fọ́ o, ó ní tèmi ò ń ṣe tẹ̀tẹ̀. Ta ló béèrè lọ́wọ́ ẹ̀?
Ṣé èsè fóònù yín ni ẹ̀ wá? Fóònù tó ṣe pé nígbà tẹ́ ẹ wọ yàrá mi lẹ́ẹ̀kan, tẹ́ ẹ kọ́kọ́ fi sábẹ́ pílò, tẹ́ ẹ ń wò fẹ̀tòfẹ̀tò báyìí. Nígbà tẹ́ ẹ mú kúrò mẹ́ta, ẹ wá fi sínú báàgì mi. Gbogbo rẹ̀ ni mò ń rí, gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ mi. Mò ń rí yín ìfẹ́ sọ̀rọ̀ mi. Nígbà tẹ́ ẹ sọ sínú báàgì mi, bẹ́ẹ̀ ṣe bọ́ta báyìí, èmi náà sì wọbẹ̀. Mo lọ mú kúrò nínú báàgì mi, mo mú lọ sínú yàrá yín torí kì í ṣẹrù mi. Torí rẹ̀ ni mo ṣe gbé ẹrù mi bọ́ta, ẹja jọ tu, kò sí fóònù kankan ń bẹ̀ mọ́, kò sí nǹkan kan nínú báàgì mi. Mo ti dá fóònù yín padà sínú yàrá.
Please take that thing away. That one. That.
My dear, ṣé o ti gbọ́ nǹkan tó ọmọdé yìí sọ?
I'll deal with you.
Dífù.
Sídí, wo ẹ má bínú, tí tèmi ní kò rò, ṣó ti gbọ́? Má bínú ẹ, Ọlọ́run á máa wà pẹ̀lú ẹ. Ẹ padà sínú ilé tiẹ̀, ṣó gbọ́?
Ẹ̀lẹ́ ọ̀gá, Ọlọ́run bá yín tàn mọ́lẹ̀ sí gbogbo òkùnkùn tí ń bẹ́nu ilé yìí.
Àmín, àmín.
Kí ni ìyàn? Wọn ò nífẹ̀ẹ́ sí kó máa parọ́ olè mọ́ mi o. Mo sọ fún àwọn kéèyàn máa parọ́ olè mọ́ mi.
Sídí, ọmọ ní Sídí, oríṣiríṣi ara ló ń bẹ lọ́wọ́ Sídí. Yéyéyéyé Sídí, Sídí, oríṣiríṣi.
Àwẹ̀lé, ìbá dáa kọ́ ọmọ fi orí ọkà hàn mú o.
Má jáwé sẹ́nu kó o má bàa ríjà òdì.
Ẹlẹgbẹ́ mi, olórí, mò ń gbìyànjú, àmọ́ ń ṣe lọ́mọ ọ̀dọ̀ mi sọ̀rọ̀ ẹ̀ẹ́dẹ́gúngún ẹja sí mi lọ́rùn.
Tìrú agbára kan ń bẹ lọ́wọ́ ọmọ ọ̀dọ̀ rẹ, tó o bá sì ti rí mú, apá wa yóò ká.
Tìró, ìyẹn làṣírí agbára ẹ̀. Bẹ́ẹ̀ ni. Tó bá wá jẹ́ pé bẹ́ẹ̀ ni, màá wá tìró yìí níwòyí ọ̀la, màá ti ní sọ́wọ́.
Àwẹ̀lé, ṣe é ní kíákíá, ọwọ́ ò gbọ́dọ̀ pẹ́ ní sáà kèké.
Àwọn amọ̀niṣe ni, àwọn aṣenibánidárò, kórí oko ayọ̀ lọ́wọ́ wọn, torí wọ́n gbẹ́ kòtò wọ́n tẹ́nilé lórí, wọ́n pé káwa sùn lé, ṣùgbọ́n ọ̀tá ni wọ́n jẹ́. Imú tẹ̀sírí ẹnìkan kò jẹ́ ká gbóòórùn àṣebí. Bí kúlẹ̀ ò pa.
Sídí, Yorùbá pòwe, wọ́n ní sèmi títí láwo sèmi títí, sèmi gẹ̀gẹ̀ òun láwo sèmi gẹ̀gẹ̀, a kì í bẹ̀rù òṣọ̀rẹ́ ká má bọ̀lẹ̀. As it is now, you'll have to pack your luggages and go back to where you're coming from.
Ẹ fẹ́ rán mi sẹ́?
Okay.
Ẹ ń wá kí n lọ bá yín ra nǹkan tẹ́ fẹ́ rà.
Ẹ ẹ mi ò ránṣẹ́, máa gbọ́ mi. Ẹrù ẹ ó kéré ni, ó wúwo ni, ó fúyẹ́ ni, ó máa kó, ó máa lọ sí ọ̀dọ̀ yín lọ́hùn ibi tí mo ti lọ mú ẹ wá, nítorí pé èmi àti ọkọ mi a fẹ́ travel, okay? A fẹ́ lọ fún medical check-up ọkọ mi, a dẹ̀ máa pẹ́ díẹ̀ torí a máa fẹ́ ṣe vacation náà. Yes.
Àyà mi padà wá gbowó, àyà mi padà wá gbọmọ. Nígbà tẹ́ kọ́kọ́ sọ̀rọ̀, àyà mi ti já. Ìmọ̀ pé n tẹ́ fẹ́ sọnù ṣẹ̀fẹ̀ yàn àtọ̀gá ẹ fẹ́ lọ tọ́jú ẹ̀sìn wọn. Ìmọ̀ pé yàn ni kò sí wàhálà, èmi ò dílé mú ìtù gbogbo léṣe ṣe é rí gbogbo léyìí bó ṣe ní tì ní ṣe ní tì ń ti géètì pa, ń fọ abọ́, ń nọlẹ̀, gbogbo tó yẹ kí n sinú ilé pátápátá ní í sè ẹ̀ sí.
Sídí!
Mọ̀ dá yín lọ.
You won't have to do that. O ní ìdá ti ṣe gbogbo yẹn, do you understand? Ìwọ kò kéré because a ní lè ṣílẹ̀kùnlẹ̀, a fẹ́ tilẹ̀kùn, àwa la nílé now, it's our home. A dẹ̀ lè ṣílẹ̀kùnlẹ̀, a fẹ́ tilẹ̀kùn ká máa lọ ní, a fẹ́ kí anybody wà nínú ilé.
Ah, tó bá jẹ́ ìrìn n lè lọ o, níṣẹ́ á lọ. Kí ni ìyún? Kí ni nǹkan náà? Mi ò lè ṣe òyìn lè lọ́bì kankan yìí ní kóònù léyìí n lè joyè ẹyẹlé o, tí ó bò nílé jẹ, tí ó bò nílé mu, tó wá dọjọ́ kú tó yẹrí, n lè yẹrí fọ́gà n lọ.
Sídí, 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 tẹ́tí sílẹ̀ kó gbọ́ mi dáadáa.
Ń gbọ́.
Okay, súnmọ́ wọn. I mean, be attentive, listen. Kíkọ́ tí mo fẹ́ sọ kó lè yé ẹ. Ọ̀rọ̀ ẹyẹlé kọ́ leléyìí, o kì í ṣe ẹyẹ, you're not a bird, right? O ń ṣẹyẹ, má worry, mi ò bínú sí ẹ. Mo kàn ní pé kó padà ní. So mo ní ìdí gbogbo nǹkan tó drama tó ń fún mi yìí. And moreover, nǹkan tó tún wá nice jù ní gbogbo nǹkan tó wà lẹ́yìn. Mo ti plan ara mi, owó one year máa sọ fún ẹ.
Ẹ ń dúró dé yín lẹ́nu géètì.
Listen, máa fún ẹ lówó one year, okay? You'll be fine with that.
Ń dúró sẹ́nu géètì ní bí.
Shh, shush, I'm on a call. Hello? Hi, Mr. Tope. Ṣàlàfíà. Oh, I'm good. Thank you. A quick one, please. Mo fẹ́ kẹ́ wá sọ́dọ̀ mi.
Yes, ASAP. Kò sí rárá, mo fẹ́ kí wàá bá mi mú Sídì lọ sọ́dọ̀ wọn. No, kò ṣe mí. No, not at all. Actually, èmi àtọkọ mi fẹ́ travel and we're gonna be away for a while, so mi ìfẹ́ kó dá wà nílé. Yes, kò jù bẹ́ẹ̀ lọ, kò jù bẹ́ẹ̀ lọ. Okay, mo ti gbọ́. Ẹ má pẹ́. Oh yes, she's ready. She's ready. Ah, ìgbà mélòó ló fẹ́ fi park? Ó ti park, ẹ má worry.
Ẹ ǹlẹ́ jáde, ẹ káàsán.
Okay. All right, bye. Bye bye.
Iflini.
How are you? Káàsán, ṣàlàfíà.
Iflini.
Hey!
Kí wọ́n ní.
Ó máa dúró dè wọ́n díẹ̀, tọrọ ẹ̀ tí dìde. Sidi, get up.
Kí ló jẹ́ pé wọ́n ń sìn?
Sidi. Up. I. Ṣọ́ ara ẹ̀.
Eléyìí tí Sídí kúnlẹ̀ ṣúṣẹ̀ ni.
Ẹ máa wo ti yín o, kò ṣe o. Sidi, stand up.
Rúkà sì lérí, ó lérí sí mi ní ìmọ̀ tí mo ṣe.
Wo má máa wo tí ẹ o. Mo kàn sọ fún yín wípé a fẹ́ travel, kó lọ kẹ́rù ẹ̀ kó máa lọ. Ah, travel. I just had to tell her that. Sórí ọmọ yẹn, mi ò wà comfortable pẹ̀lú ẹ̀ mọ́ nínú ilé mi. Do you know what? Níṣẹ́ ni máa ń rí lójú àlá mi. I've been having nightmares with this girl.
Wow.
Like creepy things. And I cannot stand it anymore. Nítorí ẹ̀ mo ṣe ní kí agent ẹ̀ kọ́ wá mu. Mo ṣe parọ́ fún pa fẹ́ travel. I can't deal with it.
Àmọ́ ọmọ tó dàdé ní Sídí o.
I know, ọmọ tó dání, but ojú ò ṣe fi mọ wà ìdá.
That's true.
Oṣù, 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 òkùnkùn ṣú báyé.
Ìwà dójútì ni ọmọ lásán lásán yìí. Ọlọ́run ló mọ ìwà olórí burúkú tó lọ síbẹ̀ yẹn lọ wù tó fi ẹ́ sọ̀kò wálé.
Mi ò ṣe nǹkan kan o, mi ì ṣe nǹkan kan bẹ́ẹ̀. Mi bí ẹ̀mọ́ ọkọ mọ̀dàmú ni ara wọn ò le, wọ́n sì ní pọ́fẹ́ gbé wọn tíráfúláfù mi ò ní wọ́n ṣe ní kí n mọ̀ bọ̀ nílé. Mo sì ní ìdúró sí ẹnu géètì, wọ́n ní kí n mọ̀ dúró pé kí n mọ̀ bọ̀ nílé wa ni.
Ọkọ mọ̀dàmú náà wọn yẹn, ọkọ mọ̀dàmú. Ọlọ́run ọba o, kí ni mo kò yìí? Lẹ́gbàá, ṣé òun wo mìíràn ó wá gbà mí ni?
Ìyá mi, ṣé rí ohun tí mo rí yìí tó jẹ́ kókó ń bẹ̀ ni pé àwọn màdàmú wọn travel rárá o. Sídí ló mọ ohun tó ṣe tó fi jẹ́ pé wọ́n dọ́gbọ́n lé kúrò ní. Èyí tó dẹ̀ ń dùn mí jù ń bẹ̀ ni pé bó ṣe wà yẹn, ó ti dínà ọbẹ̀ yẹn tó bá fẹ́ wọ́n mọ̀dọ̀ mi.
Yes, ó tọ́ ni náà.
Wọ́n ní pè mí.
Mi ò ṣe nǹkan kan, wọ́n lé mu ni wọ́n sọ ní kí n mọ̀ bọ̀ nípa àwọn, wọ́n pè mí padà, wọ́n pè mí, mi ì ṣe nǹkan kan.
O ṣe nǹkan kan, o ṣe nǹkan kan ló jẹ́ ká sọ client nù, o ṣe nǹkan kan. Òwúrò ṣé o mọ mọ́nàmọ́ná?
Mo mọ mọ́nàmọ́ná tí mo ń fò lóru táwọn èèyàn máa ń pa tọ́mọ ń jẹun, mọ́nàmọ́ná tí mo ń fò báyìí tí mo ń nínú oríṣiríṣi.
Èyí tó ń fò lọ́sàn-án ni, èyí tó fi pakú lọ́sàn-án gan, ebi ló máa pa mọ́nàmọ́ná ẹ̀kú nulẹ̀.
Nǹkan ń ṣọmọ yìí o.
Ó ní ìrà.
Nǹkan ń ṣe ẹ́ o.
Tó wà trust mi tí wọ́n wà trust.
Sídí, nǹkan ń ṣe ẹ́ o. Ó ṣe nǹkan kan báyìí sì ń ṣe máa trust ẹ.
O ṣe wá ní trust mi.
Sọ fún mi báyìí sì ń ṣe máa trust ẹ, Sídí.
N ò ṣe nǹkan kan.
Ṣé ìṣepò ti jẹ ìwọ̀?
N jẹ̀wọ̀ kankan, n ṣe nǹkan.
Ẹ̀fun onígbúre.
Bí kọ́sọ́mà máa lọ yìí ọ̀wà wọ́n sì àní kíní kíni n ṣe nǹkan kan.
Káàbọ̀, ṣé dáadáa ló dé, àti ìrètí rẹ ò káàbọ̀. Ológo fọ́jì, ológo fọ́jì, ó padà já ráǹkì rẹ sólógo edge tọ̀dá rẹ bá jẹ́ òfin ṣe sọ ẹnu.
Kí ni ìyún? Ẹ má jẹ́ nǹkan àwọn yín o, ṣèṣe pé ìyá wèrè sórí yín pé.
Orí rẹ ló burú begún léwèrè kó tó lọ ń bèbè ṣe náà gbé ọ lórí gbogbo ya àwa dàbí pé ìyá gan ṣe èèyàn mọ́. Mo wá òkú orí ọṣẹ wo mo fi wẹ̀ ṣéǹjì ọ̀ṣọ́, mo ṣéǹjì ọṣẹ ìwọ́ọ̀kì.
Ẹ ṣé mi mọ wá ní pé ẹ lógo ni mo bí Madam Cass ló lẹ̀ lógo.
Ṣèbọn náà àwa ò lógo, ó ní ìwọ ló lógo jù wá lọ, àbí ṣé wàá rí nsìn o ti lọ, o ti dé nsìn, wọn ti wá gbé e lé wa lọ́wọ́, àá fi mú ẹ̀ dánrin jẹ́ tí wàá sọ fún ẹ tuntun tó bá fẹ́ fọwọ́ kọ̀ọ̀kan nù léyìí, àwa la máa mú lé ẹ lọ́wọ́ títí kan ọbẹ̀ Nínú ilé yìí, àwa la máa máa bọ̀bẹ̀ fún ẹ.
Ah.
Bẹ́ẹ̀ ni.
Irú kí nìyẹn? Ẹ ṣe àmọ́ tọ́bẹ̀ fún mi.
A tọ́bẹ̀ fún aṣọ ẹ.
Ẹ mọ̀ fóúnjẹ bá mi ṣeré o.
Níbi síbi wo yèké fi sí, màá tún fi sí, ó níbi o tún lè fẹsẹ̀ tẹnu lé.
Bẹ́ẹ̀ni.
Ó ní free movement, mo ti ní limitation.
Ẹ ọ̀dà ọ̀dà, ẹ mọ̀ bínú sẹ́mi pé ọ̀rẹ́ mi lẹ́jọ́.
Ọ̀rẹ́ ta ni?
Ọ̀rẹ́ ta ni?
Nígbà wo sígbà wo?
Nígbà kí n tó lọ kó wọn àyìn sí ọ̀rẹ́ mi ni.
Sórí nínú ilé yìí, a máa fi mú ẹ̀dùn rìn, o tí mọ̀ kankan.
Àmọ́ fún mi dààmú wọn mọ̀ pé mo láìkì yín.
Ta ló láìkì? Àwa jẹ́ bẹ́ẹ̀, àwa jẹ́ ọ̀rẹ́ mi.
Ọmọ ní Sídí.
Iṣẹ́ ìyẹn ṣá ni tiwa. Eré eré ìyẹn kì í ṣe tiwa. Ọ̀dọ̀ Madam Kashi, a gbọ́dọ̀ ṣiṣẹ́ ká lè jẹ, ká lè mu, ká lè sùn gbọ̀rọ̀gàndàn.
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 Alájì.
Iṣẹ́ iṣẹ́ ìyẹn ṣá ni tiwa. Eré eré ìyẹn kì í ṣe tiwa. Ọ̀dọ̀ Madam Kashi, a gbọ́dọ̀ ṣiṣẹ́ ká lè jẹ, ká lè mu, ká lè sùn gbọ̀rọ̀gàndàn.
Ẹ má bínú, Alájì. Mo kàn ń sáré round up few things tí mò ń ṣe kẹ́ tó dé yẹn ni. So ẹ má bínú.
Mo ti ṣàlàyé fún wọn.
So àwọn tán wà available for now ni, and they are good to go.
Actually, before, mo ń wò pé mo máa need ọkùnrin kan, obìnrin kan. But for now, màá yìí prefer obìnrin.
There's nothing bad about that. It's all good. Ẹ look around kẹ́mí ètè bá fẹ́ nu wọn.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé bọ́ ṣe dé tẹ́yìn òsì mi tán ti ń jókòó ni wọ́n ti ṣàlàyé fún mi pé Sídì ni àwọn fẹ́.
Bẹ́ẹ̀ni.
CD again?
Sídì náà ni. Kíni ní kíni?
Yeah, Sídí, Sídí, oríṣiríṣi ara ló ń bẹ lọ́wọ́ Sídí.
Wà pẹ̀lú ẹ̀.
Ẹ má fi òru wọlé o, ẹ tètè kúrò níbẹ̀ so that ẹ máa avoid traffic. Ẹ jọ̀ọ́, ẹ má pẹ́ dé.
Mo ti gbọ́. Ẹ̀yin náà nìyàwó mi, ẹ̀yin dẹ̀ ní family tí mo ní, mi ò ní pẹ́ wọlé.
Okay.
Àbí?
And most importantly, tẹ́ bá ti ń bọ̀, ẹ má gbàgbé àti ra chocolate mi o.
Kọ́ má gbàgbé àti ra chocolate ẹ o. Ah, àbí chocolate wa? Ó ṣe wà selfish báyìí.
Sorry.
Ẹ má sọ dìjà, ìwọ náà tó bá dìgbà mìíràn. Chocolate wa.
Wa. Okay.
O ti gbọ́?
Yes, sir.
Ó dàbọ̀.
Eh?
Ó yé mi.
Bye, bro.
Ibi tán bá ní kí gbégbé má ṣe gbégbé Sídí ń gbé.
Ó dàbọ̀.
Sídí, Sídí, ẹ má fojú di Sídí.
I mean, why is our own different from other ladies? Mi ò rí ibi tóbìnrin ti máa ń ṣe period for 14 to 16 days rí. The max is 7 days, which is not even normal.
Yeah, it's not normal. But ìwọ náà mọ gbogbo ipa tí ẹ̀gbọ́n wa ti kó lórí ọ̀rọ̀ yìí tó jẹ́ pé pàbó ló ń já sí. Ṣórí, the earlier the better tá máa accept fate wa.
Orí mi kọ̀, mi ò lè accept nǹkan burúkú. And the most annoying part is, ẹ̀gbọ́n wa ní pé ká má sọ fún daddy.
Because wọn fẹ́ kí daddy wà worried.
See, mo understand ẹ o. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ará ilé ẹni ló máa mọ̀ sámọ̀dì. Ṣùgbọ́n wèrè lára àtà máa pè é. Okay, ìwọ náà wò tá a ṣe máa hide the menstrual cycle wa among other ladies just to avoid questioning.
See, I understand how you feel. Ọ̀rọ̀ ẹ yé mi. Ṣùgbọ́n dókítà fúnra wọn náà ti sọ fún wa wípé with time ó máa regulate ara ẹ̀ padà. Let's just be patient.
I don't even understand why you are so cool with this.
Cool? You think I'm cool?
Because you sound cool.
Because I'm your elder sister. I have to be strong for you.
I understand, but this is not normal.
Ẹ má bínú, ẹ̀yin àǹtí mi.
Mo ti wà lẹ́nu ọ̀nà tí mò ń kẹ́tí sí nǹkan tẹ́ ń sọ, ọ̀rọ̀ nǹkan oṣù mi seasons tẹ́ ń sọ látẹ̀kan tí mo lè bá yín dá sí, ẹ má bínú.
Jọ nítorí Ọlọ́run, ṣé àpì ẹ sọ̀rọ̀ ọ̀rọ̀ fògànà.
Oríṣiríṣi bèbè Àbẹ̀bí.
Àbí o, Àbẹ̀bí ń dáná, bèbí ẹ̀ ń yeruku.
Ah, ẹ wo.
Just please, just go. Please, just go, Sidi, please.
Ah.
Ah.
Ìràmọ̀ ń kilẹ̀, ọlọ́gbọ́n nìkan ló lè gbọ́. Bẹ́ẹ̀ ni.
Ọ̀rẹ́, má purọ́ fún ẹ, ikán really lọ bí ti tẹ́lẹ̀ mọ́. Mo kàn try láti hold ara mi ni.
Èmi náà notice pé ó ṣáà ń wà moody these days. Ṣé kò ń ṣe pé wọ́n yọ lẹ́nu iṣẹ́ ṣá?
Yọ mí lẹ́nu iṣẹ́ kẹ̀? Wọ́n yọ mí lẹ́nu iṣẹ́ o. Mo kàn ń feel sick bákanbákan ni.
Feel sick? Then lọ sí hospital now, kó dẹ̀ run test, wàá dẹ̀ commence treatment.
Kò ń ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣé o mọ̀ pé tí onídùúró ẹni bá ti ń ṣàárẹ̀, bẹ́ẹ̀ ni pé ìwọ ló ń ṣàárẹ̀ gangan ni? See, my boss has been sick for so long. Every time tí bá lọ sọ́dọ̀ wọn, mi ò kí ń rí improvement and it's bothering me because he's a good man.
Ṣé wọ́n gbé wọn lọ sí hospital ni àbí?
Oh. A ti gbé wọn kiri o, different hospital, but wọn really detect nǹkan tó ń ṣe wọn gangan gangan. That's my problem.
Oh, that means something is wrong.
Exactly.
I think I can help you.
Really?
Yes.
Àfà, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọ̀gá mi. Wọ́n ti wà nídìí àìsàn yìí, ó ti pẹ́ gan. Wọ́n ti náwó náwó náwó. Ìgbà tí mo explain fún ọ̀rẹ́ mi, but ó sọ pé ó dà pé ó ní ọwọ́ ayé nú. Ìdí tí ó fi mú mi wá sọ́dọ̀ yín nìyẹn. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú ọ̀gá mi.
Afa, ẹ jọ̀ọ́, ẹ bá mi ran ọ̀rẹ́ mi lọ́wọ́, nítorí pé èmi gan mọ̀ pé kò sí nǹkan tó ṣòro fún Ọlọ́run láti ṣe.
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ ọ̀gá yín náà?
Mr. Akànní Williams.
Yallahu yallah. Yallahu yallah. Yallahu ya Rabbana. Yallahu yallah. يا لطيف صنيع ما كلما دام الأمر جل ما دام يا غياث المستغيثين ويا محمد الحكم إذا ما حكم نفس الأمر علينا سرعة إنما الأمر علينا الزمان واستجب من دعاء كرما يا كريم أنت رب الكرماء.
Alhamdulillah rabbil alamin. Alhamdulillah. Alhamdulillah. Ṣe rí nígbà míì, kíkọ àdúrà ó máa ń jọ gbígbà àdúrà lójú ẹ̀dá. Bákan náà, gbígbà àdúrà ó máa ń jọ kíkọ àdúrà lójú ẹ̀dá nígbà tí ẹ̀dá ò bá ti mọ nǹkan tó kàn tó ń fẹ́ ṣe. Ọlọ́run bá ò kí ń ṣọba ìka o. Èèyàn ní nawọ́ sọ́lọ́run kọ́lọ́run nẹsẹ̀ sí i. Èèyàn dẹ̀ ní nẹsẹ̀ sọ́lọ́run kọ́lọ́run nawọ́ sí i, tó túmọ̀ sí pé nǹkan tó ní kálukú bá ṣe, òun ló máa gbà. Nítorí wípé ẹni tó máa la ọ̀gá yín kúrò nínú gbogbo ìṣòro yìí, fúnrara Ọlọ́run ló rán wá sínú ilé yín. Ọlọ́run fúnra rẹ̀ ló gbé ẹni yẹn dìde kó wá gbé pẹ̀lú ọ̀gá yín tẹ́ ń sọ̀rọ̀ pa ẹ̀.
Kò sí anybody tó ń gbé pẹ̀lú àwọn ọ̀gá. Ọ̀gá àti ìyàwó wọn lọ́jọ́ ń gbé pọ̀.
Allah.
Tó bá yẹ pé lóòótọ́ ni Ọlọ́run bá pè mí tí mo dẹ̀ jogún iṣẹ́ yìí lọ́wọ́ àwọn tó bí mi, mo ń sọ fún yín wípé èèyàn kan bá ọ̀gá yín gbé láìpẹ́ yìí, kódà obìnrin ni, àmọ́ tó ṣe wípé wọ́n lè dànù nítorí nǹkan tí ò tó nǹkan àbí nítorí nǹkan tí ò yé wọn.
Àbí Sídí? Ah, àbí Sídí? Torí Sídí ń gbé pẹ̀lú wọn, ìyàwó ọ̀gá lọ lè lọ recently, wọ́n ní bí ó níwà burúkú àbí wọ́n là lárí bákanbàkan, kò rí lè yé mi, àmọ́ wọ́n ṣàlè kúrò nílé.
Allahu Akbar. Ṣe rí Sídí tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, òun ni ẹni tí wọ́n lé kúrò nínú ilé.
Sídí.
Bẹ́ẹ̀ni, ẹ má ṣì mí gbọ́ o, mi ò lóun ló ń ṣe ọ̀gá yín o, àmọ́ nígbà míì Ọlọ́run bá máa ń rán ẹ̀dá sínú ayé ẹ̀dá kejì láti jẹ́ àfòmọ́ fún un. Àmọ́ tá a bá ti wá gé àfòmọ́ yìí kúrò, àti gé oore wa kúrò nìyẹn. Ṣe rí Sídí àbí kí la porúkọ ẹ̀ nísìnyí?
Bẹ́ẹ̀ni, Sídí.
Tí a bá fi lè rí ọmọbìnrin yìí padà sínú ilé ọ̀gá yín, mo fi ń dá yín lójú wípé ìyàtọ̀ máa wà pẹ̀lú àṣẹ Ọlọ́run àtàtẹ̀lẹ́yìn Ànábì wa Muhammad. Sídí ní kẹ́ wá padà sínú ilé yìí.
Yes ma, ẹ káàsán ma. A dúpẹ́ fọ́lọ́run ma. Ah, ẹ ṣé gan ni, mo wà okay. Yes ma, mo ní ìdìrànlọ́wọ́ yín. Ẹ ṣàrántí agent tó bá ń gẹ̀ẹ́tì ọmọ ọ̀dọ̀ lọ́jọ́ sí? Yes, Sídí. Ó ní ọ̀rẹ́ mi kan tí wọ́n ní di security man ní company wọn. So mo ní kí n contact yín bóyá ẹ lè bá ń gẹ̀ẹ́tì nọ́mbà agent náà. Okay. Yes ma. Ẹ ṣé gan ma, mama expect ẹ ma. Yes ma. Ṣoṣo ń pé woman yìí máa send contact agent yìí báyìí?
Of course, ó máa send ẹ̀ now. Then tí ò bá dẹ̀ send ẹ̀, ṣó ti gbàgbé pé gbajúmọ̀ ni wá?
That's true.
Kò sí nǹkan tó ṣòro fún gbajúmọ̀ láti get.
Wàá ṣe jàre.
Besides, internet world la wà.
Yes. Ah.
Ohun tó kọjú sí mi, ẹ̀yìn ló kọ Samuel mìíràn.
Ìtú ló ní ká ẹ tú mi ṣe o. Ìfà ló ní ká ẹ fà mí mọ́ra. Bálejò bá ṣìnà, àkùkọ ẹ̀dìyà sì fọ̀nà hàn. Tí bá sọ fún mi, òun kẹ́ ẹ ṣe.
Ok, à ń gbọ́. Sídi wọn lẹ́nu inú wa yọ̀ sí ẹ, nǹkan kí nǹkan tó bá fẹ́ sọ. À ń gbọ́.
Ẹ wo, n tí mo rí sí yín lónìí kò dáa rárá o. Bí n bá sì sọ ní ìsìn, n tí ó ṣẹlẹ̀ ò ní dáa.
Àkèrè ní kàkà kó má dùbẹ̀ tapá ti tọ̀hún sí. Kàkà kí gbajúmọ̀ ó fi ṣẹ́wọ̀ lù, yóò yà fọjọ́kọjọ́ ẹ̀ lẹ́yìn òde ni. Ẹja lẹja ń jẹ sanra nínú ibú.
Ẹjọ́, ẹjọ́, ara ni wá.
Ẹ wọ́n ń ṣe nǹkan oṣù fún ọ̀sẹ̀ 2, nígbà míì ọ̀sẹ̀ 3, ṣé mo parọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Báwo ló ṣe mọ̀?
Agara ò ní dá oníṣẹ́ Ọlọ́run. Èyí tí mo fẹ́ ṣe kò lè hun mí. Ṣé tí mo ní kẹ́ ẹ ṣe, ẹ ṣe.
A máa ṣe.
Ń fún yín ní kinní kan. Ẹ fi sí abẹ́ bẹ́ẹ̀dì ọ̀gá. Tí wọ́n bá ti lè sùn lé, tó bá ti jí, ń tó ṣẹlẹ̀, ìmọ̀lẹ́ ọ̀tàn sí i.
Ah, ká fi sábẹ́ bẹ́ẹ̀dì wọn, ṣé kò kí ṣe pàfẹ́ ọ̀ tí wọ́n ṣá?
Ah, ń ṣe àdòmí gbóná sí wọn lára, kí nìyẹn? Ọtí báwo? Ń ṣe àdòmí gbóná sí yàn lára.
Nǹkan tó sọ ni wípé ṣé kò ní ṣe wọn láì dá?
Rárá o, èmi èyí ṣàìdá o, èmi èyí ṣàìdá. Oore ni mo fẹ́ ṣe fún yín, èmi èyí ṣàìdá. Ẹ kàn fi sábẹ́ bẹ́ẹ̀dì kí wọ́n sì sùn lé, ọ̀tán. Ẹ ṣe ń fún yín.
Ẹ̀gbọ́n mi, we need to talk to you.
Wọ́n wà pẹ̀lú yín.
And at this point, we need a natural solution to our problem. We can't continue like this.
Ẹ àbúrò mi, ṣebí lórí ọ̀rọ̀ menstruation yìí tó ń ṣe ségesège ni. Èmi náà ò dúró, yẹ kẹ́yìn fúnra yín mọ̀ pé mi ò dúró. Mo understand nǹkan tó ń ṣẹlẹ̀.
No, you don't understand. Ẹ mọ́rú discomfort tóbìnrin máa ní tó bá ń ṣe period ṣá.
Fífúnwa, calm down. Ẹ wò, ẹ̀gbọ́n mi, tí a bá sọ wípé a rí akitiyan yín lórí ọ̀rọ̀ period wa lásìkò tá a ti bẹ̀rẹ̀, irọ́ pátápátá la máa máa pa. We see everything and we are very grateful, sir. But ó ti sú wa, we are fed up. Kò easy kí obìnrin máa yọ ẹ̀jẹ̀ lára fún 16 to 17 days every month. Kò easy.
And at this point, èmi máa sọ fún dádì o. Bóyá tẹ̀yin méjì bá fọwọ́ wẹwọ́, bóyá good result máa ti bẹ̀ jáde.
Ṣé bá ẹ̀gbọ́n mi ni? Ẹ̀gbọ́n mi tó jẹ́ wípé life tó ń live nílùú òyìnbó kò jẹ́ kán bìkítà lórí ọmọ. At the end of the day, tẹ́ bá sọ fún wọn, èmi náà tún ní kẹ́ padà wá bá. Ẹ má worry, a máa tó rí nǹkan ṣe sí, a rí solutions to it. Ṣọtí ẹ̀yin tó bá wá di lọ́la, ẹ̀yin méjèèjì tẹ́ bá ti jí láàárọ̀, kẹ́ tó jí, máa make sure pé mo ṣe 250 s'account tiẹ̀, máa ṣe 250 s'account tiẹ̀ náà. Ẹ ṣeré jáde, ẹ ra nǹkan tó wù yín, ẹ jẹ nǹkan tó wù yín, ẹ make sure pé ẹ gbé ronú yẹn kúrò lára.
Thank you, sir.
You're welcome.
So much.
You're welcome.
Thank you.
You're welcome. Kí ló ṣẹlẹ̀?
Ẹ kú oríire o, a kú oríire òní o, ayọ̀ abara tíntín. Oúnjẹ ti rẹ́dì, kẹwàá lọ.
Ta ló bímọ?
Soap. Kò sí nǹkan kan. Wọn gbọ́rọ̀ owó tí wọ́n ń sọ ní wọ́n sì ní kí n kí wọn kú oríire. Wọ́n sì promise mi ń bàtà. Wọ́n ní kí wọn kú oríire ọ̀rọ̀ owó ni.
Owó ni wọ́n kó ayọ̀ ọ̀bẹ̀rẹ̀ tíntín.
Wọ́n lè ra bàtà tó náà wọ́n fẹ́ rà fún mi ni mo sì ní kí wọn kú oríire. Ṣé ẹ rí àkìsà tó bá ti dágbére àtàn, ìgbà abẹ́rẹ́ kan ò lè dá dúró. Ọ̀gá mi, ẹ jẹ́wọ́ ń tó ṣẹlẹ̀, ẹ jẹ́wọ́ káàró ó tún yín, ọ̀gá mi.
Ẹ̀gbọ́n mi, èyí náà sọ kó tẹ fàyè wa ṣe, ṣé ìfẹ́ kára tù yín ni?
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà jẹ́wọ́ kára tù yín.
Ó mà ṣe o, kì í ṣẹjọ́ ọmọ yóò dó tó ń gùn yẹ bí kì í ṣe tàgbẹ̀ tó mú sí wá látòkò. Ṣẹjọ́ èmi náà, àwọn ọ̀rẹ́ mi ni, àwọn náà tì mí sí. Nígbà tí bàbá yín náà dẹ́kọ̀ tí ó ràn mí lọ́wọ́, mo dáadáa ní kí n gbìyànjú kébi má máa pa gbogbo wa. Wọ́n jẹ́ kó yé mi pé tẹ́ẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́, tọ́mọ èèyàn ò lè dún yànmùyànmù. Wọ́n ní kí n lọ mú pátá àwọn àbúrò mi tó ń gbé pẹ̀lú mi wá.
Kò tán. Wọ́n sọ bẹ́ẹ̀.
Ẹ̀gbọ́n mi sọ ẹ̀yin lẹ wà nídìí ọ̀rọ̀ wa látọjọ́ ìta fi ń ṣe nǹkan oṣù nígbà gbogbo.
Àṣé yìí níbi tó ń fojú jọ rè.
Sẹ́yìn ọmọ kí gbogbo nǹkan lọ́kọ́ ni wúrà wọn náà lọ ṣẹlẹ̀ yẹn gbàtà ìjọ soko létẹ̀ ìjẹ gbogbo rẹ̀.
Ẹ dáríjì mi, èmi náà ṣáájú òun pé kébi má máa pa wá àtèmi àtẹ̀yìn. Ẹ jẹ́ kí n gbìyànjú ẹ̀. Ẹ jà sídìí ara nílé.
Jọ ṣé ara wọn máa yá, àti pé ṣé amara tó ṣe sí nǹkan tó ń ṣe àwọn?
Ṣé wọ́n dẹ̀ nìkan?
Ń tẹ̀sí èmi ọmọ bóyá ẹ gbó wọn lọ ni, bóyá ẹ sì fi wíbáìrò tì wọ́n lọ síbẹ̀. Wọ́n lọ sọ́jà, wọ́n fọwọ́ ara wọn ra àdín. Tó bá sì ra àdín, wọ́n dà sínú omi, ẹ̀yin gbogbo yín ẹ fi wẹ̀ sẹ́rẹ́ yín túrọ̀tù yín yọ padà síbẹ̀, ara àwọn náà ó sì yá. Ṣé wàá rí o, ìwà mọ́ o,
Ó lè wàá dọjọ́ ọ̀la kí ìdájọ́ Ọlọ́run dé sí wọn. Ìmọ̀ yàn ìmọ̀ ń pa rẹ̀. Ń tẹ̀sí nu.
Ẹ ṣàmùkọ́ tó ń jà.
Àbí?
Báwo la ṣe ṣe mí mọ́?
Àbí? Mo mọ nǹkan tó ń jáde.
Hey, ọ̀gá, how are you? Pẹ̀lẹ́.
Ẹ̀rọ.
Pẹ̀lẹ́, agent.
Ẹ̀gbọ́n rẹ̀ bàbá.
Sídí kọ́ ló bẹ́ẹ̀ ni, Sídí ni sir.
Ẹ jẹ́ ń tọ́pẹ́. Kí ni Sídí wá ṣe ń bì yín?
Inú mi dùn pé sitting room láti bá yín. Ẹ wò, so many things tó ń ṣẹlẹ̀ tó ṣòkùnkùn sí wa. Ọwọ́ Sídí ló wà, òun ló lè tan ìmọ́lẹ̀ sí fún wa.
Agent Tọ́pẹ́. Agent.
Bẹ́ẹ̀ ni ọ̀gá, ṣé rí bó ṣe máa dáa fún yín, òun làwà bá wa. Lóòótọ́, PA ló wá bá mi, ó dẹ̀ ní kí n bá wọn wá Sídí. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á ṣe gbogbo ẹ̀ rọrùn fún yín. Ṣé rí Sídí, wíwá tó wá bí kì í ṣe pé ó fẹ́ wá bẹ̀rẹ̀ iṣẹ́ ń bí padà o. Àmọ́ wá láti wá ṣe yín lóore nítorí Sídí tẹ̀ ń wò kì í ṣe ọmọ lásán o, ó pẹ́ káà náà tó mọ̀, ọ̀pọ̀lọpọ̀ PA.
Tí n bá gbọ́ yín yé dáadáa, Sídí ó fẹ́ wá ṣe mí láǹfààní àbí kí ló ń sọ?
Bẹ́ẹ̀ ni, bó ṣe máa dáa fún yín, bí ara yín ṣe máa yá pátápátá torí ó ní bó ṣe jẹ́ ṣaṣẹ́ rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ọwọ́ ayé ni. Ṣé rí báwa náà ṣe wá bí ọmọ ayé ni wá torí ẹ̀ nǹkan kan ò ní ṣe wá lágbára Ọlọ́run, àmọ́ á dá ẹ jẹ́ kí Sídí ó yá.
Agency tí ń ṣe ìtọ́nù.
Ṣé ohun tó bá máa ṣe wò má yẹ kó dà ń gbé sí làwọn wáìnì wọn bí o.
Wáìnì.
Ṣó dẹ́ ẹ lójú?
Ó dá lójú.
Ẹni tó bá máa pa kó o pa.
Ọ̀gá, ẹ fọkàn ara yín balẹ̀, ara yín ọ̀yà, ẹ̀yin kàn gbà mí láyè kí n pidán ọwọ́ mi.
What is going on here? Idán owó èwo ló fẹ́ pa? Pẹ̀lẹ́ o, Professor Pella. What are you doing in my house? Ẹ jẹ́ pẹ́.
Ẹ
Kí ni Sídí ń ṣe nínú ilé mi?
Ẹ má láti calm down. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, bẹ́ẹ̀ ni.
Nítorí.
Ìṣe kí n tó kúrò.
Hey! Hello! Stand up! Sidi, stand up and get out of my house now!
Kí ni mo ṣe? Kí ni?
My dear, my dear.
Má dá sí. Hey, agent! Má jẹ́ kí n wojú ẹ o. Tell this thing to leave my house right now. Dìde, dìde kó tó máa wò sùn bẹ́ẹ̀ tó fẹ́ dògùn sílẹ̀.
Kí ni?
Oh.
Kí ni nǹkan náà? Kí ni yùn?
Oh.
Ẹ wo, jẹ́jẹ́ mo jókòó kì í jàbí ẹjọ́ o, jẹ́jẹ́ mo sì lọ kì í jàbí ìjà. Kí ni nǹkan náà? Ẹ wò ó nílò ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀. Kí ni? Kí ni? Ilé ìjàkà. Ẹ sì mọ̀ gan-an.
Iná! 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 Ọjọ́ ìpẹ́ kó má dé, àfàìmọ̀ ọkà. Iná o! Èmi ni, èmi mo ṣe, èmi ni, tipẹ́tipẹ́. Iná! Iná yẹn jó mi. Ìgbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn, gbàrà tá a bẹ̀rẹ̀, ìfẹ́ yẹn gbóná, ìfẹ́ yẹn ló gbóná jù. Mo wá ní kó bá mi yẹ̀ wò, wọ́n bá mi yẹ̀ wò. Tó bá yẹ̀ wò, yẹ, mo wá bẹ̀rẹ̀ lọ́wọ́ wọn pé báwo lọ́jọ́ wa ṣe máa rí, ọjọ́ ọ̀la wa. Ojú mi, iná, iná. Mo wá bẹ̀rẹ̀ lọ́wọ́ bàbá yẹn, mo sọ fún bàbá yẹn, mo ní kí ni ká ṣe? Ẹ bá mi gbowó lọ́wọ́ ẹ̀. Wọ́n láwọn lè gbowó lọ́wọ́ ẹ̀. Àwọn làwọn lè gbowó lọ́wọ́ ẹ̀. Wípé torí ó kọ́ wá láti ọ̀run ni, ó kọ́ wá láti ọ̀run ni. Wọ́n ní kí iná, ẹ bá mi jáwé gbéjẹ fún, ẹ jẹ́ kó jókòó. Àwọn tí jókòó kó máa sick, tó bá sick máa sọ fún, darling, pẹ̀lẹ́. Iná, iná, yẹ, ó dùn mí, ó dùn mí, ẹ jọ̀ọ́, ó yẹ ẹ jọ̀ọ́. Darling,
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ màmí.
Pẹ̀lẹ́ o, darling, pẹ̀lẹ́ o. Mò ń bọ̀, mò ń bọ̀, ẹ jẹ́ kí n wọ mọ́tò Lexus ni, ó wà ń ta.
Wọ́n ti lọ nù. Bí wọ́n ti wà, wọ́n ti da Àbújá, wọ́n lọ nù. Àbújá straight, wọn ò gba físà, wọ́n jò Dubai. Bẹ́ẹ̀.
Bàbá mi sẹ́rí ẹ mọ́ nínú Ọlọ́run àti
tí wọ́n.
Láti máa lọ.
Bí kúlẹ̀ ò pa ni, tòde kò lè pa ni, torí kòkòrò tí ń jẹ gbá.
Sídi, mo fi ọlá ẹ̀ tọrọ o, mo bó lóríire yọ̀ kíre tèmi náà lè dé.
So nínú gbogbo àtàwà mi báyìí, ta ni ò wá bó nílé yọ̀?
Àwọn oláàbò níre yọ nígbà tó níre wá ń gbéraga ńkọ́.
Àbí? Ǹsẹ́ á ní gbéraga. Ṣé ipò tí mo wà ní ìsìn kò tó kéèyàn mọ gbéraga? Bẹ́ẹ̀ ṣe ń wò mí, president mọ̀ ni mí. Most wanted ni wọ́n wá mi káàkiri àdúgbò wọn káàkiri àgbáláyé ni. Ẹ lè mọ̀.
Ẹ má kí mi o, ẹ má fẹnu òkúta kí mi. Ẹ̀yin aláìní tìjú gbogbo tó jẹ́ pé ẹ kàn gbókùtà rù, ẹ ń kiri ẹ̀ káàkiri ayé. Ẹ wọ, ẹ má kó kùtà bá ọmọ tèmi o, ẹ má kó kùtà bá o. Orí mi ò mọ mi, mo bá wọn sọ̀rọ̀ wọ́n bí yẹn ṣe jókòó bí arọ báyìí nì. Ẹ bọ́ síta, mo fẹ́ bọ́ ọmọ ológo sọ̀rọ̀.
Wọ́n ní ẹ bọ́ ọ̀tá, ẹ bóde.
Ọmọ tó ń rìn lọ́wọ́. Lóyún máa dé, lóyún máa dé, ẹ sòkùtà mọ́ọ̀dì. Ẹ kọ́ sí lọ́jà rẹ̀. Nonsense. Fine girl for nothing. Acid koko. Sídìkátù sídìkátù. Ọmọ ológo nu wọn. Ìwọ lọmọ táyé ń san lọ́wọ́lọ́wọ́. Ó lágbára o. Ẹ but Sidi, ká tiẹ̀ yọ tèrè àwàdà kúrò. Ṣé o mọ̀ pé mo rò pé o tún ti lọ dá ọ̀ràn kan àbí o ti lọ ṣe nǹkan kan kan, ṣo mọ̀, like àwọn ìwà bad mama jama ẹ̀ tó máa ń wù yẹn? Mo rò pé o tún ti lọ dáràn ni wọ́n á fẹ́ dọ́gbọ́n kán á fọgbọ́n pè ẹ́ kúrò ń bí báyìí. Ṣùgbọ́n gbà tí Lẹ́gbàá dé tó kí ẹnu bọ̀rọ̀ yìí fún mi, ah! Sídì Sídì, jọ sọ fún mi, ọkọ mi, ibo ló ti rí agbára tó ń lò yìí?
Wọn wọ mọ̀dọ̀m káàsì, èmi ò mọ̀ lágbára kankan. Ọmọ tí mi ń nù mí ni mo ń sọ nǹkan fún mi. Tó bá sì ti sọ fún mi ní tí mo bá fẹ́ mọ̀ ní mọ̀, ní sì ṣe bóyá ọkàn mi sì ti ní kí n ṣe, yóò sì rí bó ṣe yẹ kó rí.
Just like that?
Bẹ́ẹ̀ ni.
New business avenue leleyi o. This is going to be a very, very, very good business. Àbí kí ló rò?
Kí ni ìyún?
Nǹkan tí mò ń try láti sọ ni pé, ṣó mọ̀ bí wọ́n ṣe jẹ́ olómọ̀ yẹn, tí òmò bá gbé wá, ó ṣàtìyẹ bíi pé ká máa.
Àbẹ́ ìmọ̀ wo mọ̀lẹ́mú káàsì yàsín mọ́já, mo ti já rí ìsìn látàyè Ọbásanjọ́ mo ti já. Kí ni ìyún? Kí mo gbáyàn lójú kọ́lẹ̀ ń sọ kí mo ṣe gbájú ẹ̀ 419.
Sídi, mo ṣe máa ní kò ṣe 419. Èmi ò ní kò ṣe 419 o. Ọlọ́run ò fẹ́. O mọ̀ pé mi kí n kọ́rọ́ mi bọ nǹkan tí ò bá clean. Nǹkan tí mo kàn ń sọ ni pé, ṣé o mọ̀ pé business yẹn already Ọlọ́run ti gbé wá fún wọ. Tí wọ́n bá dẹ̀ ti gbé wá, nǹkan tó bá gbé wá fún wọn yẹn, òun ni wọ́n máa rí lára ẹni yẹn, òun dẹ̀ ni wọ́n máa sọ ṣé 419 wá nìyẹn ni. O mọ̀ pé mi náà láìkẹ́ ẹ̀gbin, mi ìfẹ́ nǹkan ọ̀dọ̀tí, mi kọ́wọ́ mi síbi tí ò bá yẹ kó bá.
Mi ò lè sùúrù rẹ o. Ṣé mo lè lọ jẹun ní ìsìn? Torí àwọn tí ń bẹ àyìn wọ́n ní ẹni káwọn ọmọ ọ̀tọ́bẹ̀ fún mi lásìgbà náà.
Irọ́ o, ta ló sọ bẹ́ẹ̀? Olórí burúkú wo ni wọ́n ló sọ bẹ́ẹ̀ fún ẹ?
Òyì dúdú tí mo ń jókòó sí orí.
Mo ò páyé yẹ ẹ fẹ́ bàjẹ́. Wo ìdẹ̀ta wọn bí yàrá yẹ anybody rẹ kó bubẹ̀ fún ẹ. Nǹkan tí mò ń sọ náà kó tó lọ jẹun, ṣó mọ̀ wípé nǹkan tó bá dúró wájú ẹ báyìí, nǹkan tó bá ti rí lára wọn gangan, òun gangan ló máa sọ. Kò ń ṣe pé mo ní kó máa purọ́.
Pé kí n lọ tọ́bẹ̀ fúnra mi.
Wọ́n tọ́ bẹ̀ fúnra ẹ ní sùúrù. Ṣọ́ra àwọn
Mo sọ oríire.
Ẹ̀kọ́ burú, wàá lọ jẹun sìn tó wọ́n kó lọ bubẹ̀ fúnra ẹ.
Tó ṣe pé ní ẹ mọ ní kí wọ́n pín ẹran kan sí márùn-ún fún wa.
Ṣòro bẹ̀ tó fẹ́ lọ bù fúnra ẹ yẹn, ìbẹ̀rẹ̀ ni o. Ṣòrí ńgbà tí òun mọ̀ bá gbé wá, tó bá ti mọ̀ ọ́ tán, tó bẹ̀rẹ̀ sí sọ fún ọ báyìí. Èmi gan máa bẹ̀ ẹ́ nínú pọ́ọ̀tù jẹun ni.
N lè ṣe àwọn ẹjọ́ ń lọ jẹun náà, n lè ṣe irú rẹ̀.
Àwọn Yorùbá bọ̀, wọ́n ní ọjọ́ tí tọ́rọ̀ bá bọ́ sínú ṣáàgó, ìjẹ́ yẹn lèèyàn máa mọ iye ọmọ alápàtẹ́ rìn. Mo ṣẹ̀ wá gbà pé kì í ṣe gbogbo ọmọ ọ̀dọ̀ ní ìdá. Àwọn náà ní àǹfààní títí wọn lára.
Ṣe rí níbi tẹ́ sọ̀rọ̀ dé tẹ́ kúrọ́, ọ̀nà ló jìn, ẹrú ni bàbá. Ṣẹ́rẹ́ mi tí mo jókòó tí yín tẹ́ ń wò, mo ti ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ yín sìn Ó lé pẹ́sẹ́pẹ́sẹ́ ní bíi 17 years ni. Mi ì dẹ́ fijọ́ kan kábàámọ̀. Kò sí kọ́sọ́mà mi kan tó wá complain rí. Àǹfààní tèmi gan ti jẹ lára àwọn ọmọ yẹn, ó níbi tó dé. Àbí òye yín? Ẹ worú lẹ́gbàá tó jókòó lẹ́gbẹ̀ẹ́ yín yẹn, for instance, ìyàwó tó ń ṣàbíamọ́ fún lọ́wọ́ nílé ẹ̀, ọ̀dọ̀ mi ló ti mú.
Ìyá mi, ẹ màmá ti já wọn tán, ẹ ti jẹ́ kó mọ̀ mú ètò ẹ̀yin àgbàlagbà tẹ̀lé ní tọ́rọ̀ ò bá tọ́rọ̀, a kì í fi tàn balẹ̀.
Ọ̀rọ̀ ti débi ọ̀rọ̀ náà ló jẹ́ kí n fi tàn balẹ̀ lẹ́gbàá, ó dé nìyẹn.
Ìyá mi, ẹ̀yin náà lẹ́tọ́ bẹ́ẹ̀. Ẹ ṣe rí bàbá mi, wọn ò parọ́ rárá. Ọ̀dọ̀ wọn ni mo ti fẹ́ Amúdá. Ṣé ẹ̀dẹ̀ rí àtìgbà tí mo ti fẹ́ Amúdá rè, Amúdá ò fún mi wàhálà kankan rárá. Amúdá ń bí sí, ó ń rẹ̀ sí lójoojúmọ́ ni. As a matter of fact, ọmọ karùn-ún làmúdá ń tọ́ lọ́wọ́ báyìí. Ẹ ṣé, mo dúpẹ́ ìyá mi. Bẹ́ẹ̀ni.
Ṣé ìwọ àti ìyàwó ẹ ṣe family planning rárá ni?
Family plan kò sí ní tá a máa fi ṣe, torí ebi ò ní pa wá, ebi ò ní pa mí, kò ní pọ́ ọmọ mi, tọ́lọ́run ò bá ti pa Madam Cash fún mi.
Ọlọ́run ò ní jẹ́ ká kúkú òjijì, kò ní fi kú tó yá ọ pa wá.
Sídìí ní kẹfà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. O ṣe okú ọ̀rọ̀ mi. Wo ó ní ṣubú dànù o.
Àmín.
Lágbára Ọlọ́run, wọn náà pàdé aláàánú.
Àmín Sídí.
Ò ní rógun.
Sẹ́ẹ̀rí Ọlọ́run kẹ́ jẹ́ ká dúpẹ́ fún. Sẹ́ẹ̀rí gbogbo tó ń ṣẹlẹ̀ yìí, ọ̀làjú ló dé tá a wá gbàgbé àṣà ìdílé wa. Ṣé àmọ́ pé lọ́jọ́ kìíní àná wọ́n sọ fún mi ní kẹ́ ìtẹ̀sẹ̀ ilé bọ̀. Ṣùgbọ́n ẹ̀ kọ́ bí ara sìn. Ìwé ẹrú lẹ̀ ń wò mí lọ́jọ́ kìíní àná. Bẹ́ẹ̀ sì rí, ìrà ń kilẹ̀. Àmọ́ ọlọ́gbọ́n nìkan ló lè gbọ́. Tó wáyé pé tí gbọ́rọ̀ sí mi lẹ́nu pé kẹ́ ìtẹ̀sẹ̀ ilé bọ̀, kò ní rí bó ṣe rí. Àmọ́ dúpẹ́ pé èmi lọ́lọ́run lọ.
Ẹ ó ti wá yé mi náà báyìí pé ọgbọ́n kì í ṣe tèèyàn kan. Ọgbọ́n pínyà bí ọ̀nà.
Àṣà àti dúpẹ́ lọ́dọ̀
Olúwa ṣe.
Elédùmarè ṣe é, Sídí ò ṣe é.
Ẹ ní gbúròó àárẹ̀ bẹ́ẹ̀ mọ́.
Àmín.
Àmín. Àmín.
Ẹ torí eléyìí, mo fẹ́ dá Sídí lọ́lá.
Ẹ máa ṣe sá.
Mo fẹ́ kó kàwé, mo fẹ́ kó jẹ́yàn láyé, mo fẹ́ fún ní ₦10 million. Màá wá fún ẹ̀yin náà ní ₦5 million.
Mo dáràn, ayé mi bàjẹ́, ayé mi ti bàjẹ́. Mo ń gbọ́ mílímílí kèése mi ìmọ̀ kankan pa rẹ̀.
Irọ́, kí ló dá ọ̀nà owó Orí ẹ sọ̀rọ̀
Ọ̀nà àwọn fẹ́ fún wọ́n fẹ́ fún ẹ lówó, wọ́n fún ẹ lówó púpọ̀.
10 million, owó tó ń dẹ́rù bòṣì.
Wọ́n mọ̀ ń gbọ́ mílímílí ní jẹ́.
Ẹ wọ́n ní kó lọ sílé ìwé. Ìwádìí tó bá tún jáde léèwé tán, ò ní máa fi ìwé ẹ̀rí ẹ̀ wáṣẹ́ kiri. Ara owó tán fẹ́ fún ẹ yìí, owó tí wàá tún fi bẹ̀rẹ̀ òwò ó wà ń bẹ̀ tí ò ní jẹ́ pé wàá máa gbé ìwé ẹ̀rí máa wáṣẹ́ kiri.
Èmi ò mọ̀ pé èèyàn ní jẹ́ mílímílí. Ẹ ṣeun gan ni. Ògùn lákàáyọ̀ bá ń dúpẹ́ lọ́wọ́ yín. Ọbàtálá ló ń dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀yọ́ bá ń dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀ṣun bá ń dúpẹ́ lọ́wọ́ yín.
Ọ̀tọ̀ tó má jẹ́ kí wọ́n yẹn dúpẹ́ lọ́wọ́ mi, ó ti dà bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ní ká fọpẹ́ fún. Mọ́mì, Ọlọ́run ní ká fọpẹ́.
Ọlọ́run á jẹ́ kí gbogbo ẹ̀ dáa.
Àmín.
Àbúrò oníṣẹ́lẹ̀ sọ orí òde ní tako wa.
Àmín.
Ah, bàbá mi, èmi lè mú Sídí wá látàbúlé tí mo mú wá bá Madam Cash. Èmi dẹ̀ ni mo ṣàtọ́nà Sídí tó fi dọ́dọ̀ yín. Ẹ má gbàgbé èmi náà. Ẹ jọ̀ọ́, bàbá mi.
Orí ò ní takò ẹ lóòótọ́.
Àmín.
Ẹ kò sí problem.
Ìyẹn ní má kọjá mi, olùgbàlà.
Àkọ́ńṣọ́rán àkúnlẹ̀ kọ́.
Màá fún ọ náà 2 million.
Ah, ẹ ṣé o bàbá mi, ẹ ṣé o, mo dúpẹ́ o, mo dúpẹ́ o.
Sídí, ọmọ ní Sídí, oríṣiríṣi ara ló ń bẹ lọ́wọ́ Sídí. Yeah, Sídí, Sídí, oríṣiríṣi ara ló ń bẹ lọ́wọ́ Sídí. Bọ́njẹ́ lọ́wọ́ àtúwọ̀ òkà. Ibi tán bá ní kí gbégbé má ṣe gbé ní gbégbé Sídí ń gbé. Sídí, Sídí, ẹ má fojú di Sídí, ẹ má fojú di Sídí, Sídí, ooo Sídí, oríṣiríṣi ara ṣóun ló ń bẹ lọ́wọ́ Sídí. Oh Sídí, yeah, Sídí, ẹ má fojú di Sídí, oríṣiríṣi ara ló ń bẹ lọ́wọ́ Sídí, ló ń bẹ lọ́wọ́ Sídí, oríṣiríṣi ara ló ń bẹ lọ́wọ́ Sídí. Kò yẹ kán pín tán ajá kó kan lè máa mú. A kì í fẹ́ràn ewúrẹ́.
Jóníre lọ. Bẹ́rù bá pẹ́ nílé yóò tẹ̀ mọ́. Àrà tó sì di ní wáńdà.